Máa kí ẹ̀yin ará ilé wa kẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, bí àṣà ìyá mi Dr. Mọ́wùnmí wá ní ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ Yorùbá ògidì ni à ń bá sọ̀rọ̀ o. Máa kí gbogbo èèyàn wa. Máa tún kábọ̀ sórí ìkànnì wa lẹ́ẹ̀kan sí i pé màkálẹ̀ àdẹ̀kù bójú ọjọ́ ṣe rí láyìíká wa ní gbogbo ibikíbi tá a bá wà, pé ṣe dáadáa ni a tún láǹfààní àti ríra wa. Àwa tá a bá dára wa mọ̀, àwa Yorùbá ògidì ni mo bá sọ̀rọ̀, ṣáwọn Fúlàní o. 'Cause ọmọ Yorùbá tó jẹ́ Fúlàní ló máa ní òun fẹ́ kí ìran ẹ̀ kó dá dúró, ká wà lábẹ́ ẹrú Nàìjíríà. But ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá ògidì, bá ṣe ń kígbe Yorùbá nation, ó yẹ kó máa bá wa kígbe ẹni. But ẹ mọ̀ pé ẹlòmíì Fúlàní, Fúlàní ni wọ́n, àmọ́ ibi tí wọ́n ti ṣẹ̀ wá. So tẹ́ bá ń pariwo Yorùbá nation, wọn ní dá yín lóhùn. Kí ló ṣẹlẹ̀ sílẹ̀ kẹ́? Wọ́n ní kò sí ìtọ́kùn àwọn pẹ̀lú Yorùbá nation. Kí Ọlọ́run kó ṣàánú wa. But àwa tá gbà fún Yorùbá nation, no retreat, no surrender ni. A máa báṣẹ́ lọ náà ní títí tá a máa fi délẹ̀ lérí. Kò dẹ̀ gbọ́dọ̀ sú wa, kò gbọ́dọ̀ rẹ̀ wá. So we continue our quest. So every time we wake up, we sleep, na Yorùbá nation. Mr. Perry, salamu alaikum náà, èèyàn wa. A ní ká tó all the time that we have in the world to continue to do what we love to do best, which is a sọ̀rọ̀ Yorùbá nation. Ká sọ kó kúnná dáadáa and wake up the spirit of all Yoruba people. Ẹ kalẹ́ o. Ah, Abidjan. Bàbá mi Aládé Kádírì. Gbogbo ẹ̀yin tẹ́ wà níbẹ̀, ẹ máa gbọ́ Faransé dáadáa. Ẹ máa gbọ́ Faransé dáadáa. Ṣàlàáfíà lẹ wà. A ní ká kọ̀ tó wo time tá fi ká kọ̀ tó engage ara wa. Even if it's just for a very little period of time. And there's always a lot to talk about. No retreat, no surrender ni. I like ìfìlà tí mo dé. So, àwa ọmọ ìran ọmọ aládé tó wá ń jẹ gungun, àwa tó yẹ ká máa gbádùn, àwa tó yẹ kí á wà ní ibi tí ìgbádùn máa máa tọ́ sí wa. But apparently, ẹ wo ibi tá wà, suffering and smiling. Ibi tí a wà yìí kọ́ ló yẹ ká wà as Yoruba people. But apparently, àwọn jẹgúrújẹrá, àwọn jẹ́ jẹ́ kí n jẹ́ nìkan, tó jẹ́ pé tara wọn nìkan ló mọ̀. They no care about the rest of us. If you like, make we suffer. If you like, make we not suffer. Ṣe tó kàn wọ́n. And that's the reason why ta ṣe ń sọ fún ẹ̀yin ọmọ Yorùbá pé nobody is coming to save you. You gotta save yourself from the shackles and the bondage of Nigeria. Because Nigeria bondage ni. Bondage ní Nigeria. Kò dẹ̀ lè work. So it's just that many Nigerians tó jẹ́ ọmọ Yorùbá, jí má sùn, àlàáfíà ló wà. Mo kí ìyá mi Tóyìn Ọláoyè, ẹ káalẹ́. Mo ní èmi ni mo máa jí spirit àwọn ọmọ Yorùbá tẹ́ bá ti ń sùn. Màá kọ́ wá fi tèmi jí yín sílẹ̀ ni. Pé àbó ti gbàgbé pé a ṣì wà lórí Yorùbá nation. Má gbàgbé o. Yorùbá nation nìkan lọ́nà àbáyọ. Ẹ má bínú, washing machine ló ń dún lẹ́yìn. So every day, every night, tá a bá ti ń sùn, tá a bá ti ń jí, A gbọ́dọ̀ máa jí ẹ̀yin tó kù náà pé jí má sùn. Ọmọ Yorùbá ni ẹ́, jí má sùn. Èmi ni màá máa jí gbogbo yín. Ẹ bá ti sùn. Ah, kíni tí ó ti ṣiṣẹ́ pa. Tí èèyàn bá lò títí after so many years, o gbọ́dọ̀ replace ẹ̀. Òun lọ̀rọ̀ Nàìjíríà. Power bank iPhone mi lélẹ́yìí, iPhone 13. Over 4 years, ó máa pé 4 years lọ́dún yìí tí mo ti ń lò. Ó ti weak, a gbọ́dọ̀ upgrade ẹ̀. But púpọ̀ ọmọ Yorùbá ò mọ̀ pé Nàìjíríà ti weak. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ wà lábìjọ France lẹ́ máa máa sọ lójoojúmọ́. Comment t'appelles-tu? Je m'appelle Yomi. Right? So, Engineer Rasheed Ogidi Ọmọ Yorùbá, I always cherish this program of yours. May Allah continue to strengthen you, inshallah. Kudiratullah. Àwa Mùsùlùmí làwà. Ilé Mùsùlùmí ló bí mi sí. Ìyẹn ọ̀dẹ̀ dí kò dí wa pé ká má gbòòrò lé bàbá wa. Let me show you my Quran. Quran tí mo gbé wá sí London lélẹ̀ 25 years ago. Àti Nàìjíríà mo ti gbé wá, the Noble Quran. Ìyẹn wá bá kò bá lọ tẹ́fá jẹ́. Má jẹ́ kí èèyàn kan gbé ẹ ní mógùn o. Tó bá mọ bó ṣe lè tẹ́fá, kó yá lọ tẹ́fá. Tó bá mọ babaláwo tó lè máa tọ́jú ẹ, bí pásítọ̀ náà ni babaláwo, bí lèmámù ni wọ́n. Má jẹ́ kẹ́ni kankan gbé ẹ ní gógó pé máa sá fún babaláwo láyé àtijọ́ nìyẹn o. So Quran tí mo gbé wá láti Nàìjíríà lélẹ̀, English Quran ni o, èmi ò mọ Arabic o. The Noble Quran. Quran ti lò, a ti máa lo over 30 years lọ́wọ́ mi because òun ni mò ń lò Nàìjíríà kí n tó travel nígbà táì tí dá kọ̀ọ̀kan mọ̀ nìyẹn. Ọ̀ nísìnyí tí bàbá Akíntóyè ti fi wá mọ̀nà àtolóyè Ìgbòho, àwa rí i pé ẹ̀sìn kò tako, kò sọ́díò báwo. Ó jẹ́ lọ wo device ẹ̀. Sodiq, kí ló mean pé kò sọ́díò? Ìwọ nìkan ló wọlé ló ní kò sọ́díò. Gbogbo àwọn tó wà ní program, audio wà níbẹ̀. So kí ló mean pé kò sí audio? It's definitely from your side. So bí a kò yọ earpiece tó ń lò, kò fi kò reconnect ẹ̀. Sẹ̀má ìkẹ́ni kankan gbé yín ní gógó, I'm a child of God. Wọ́n wá ní kó lọ borí ẹ̀, ó wá ń sá, ikú pa ẹ́ dànù nìyẹn. Tẹ̀ ń sọ̀rọ̀ tó ń lọ Nàìjíríà nísìnyí tí Fúlàní jíyàn gbé. Má lọ dira, má lọ dira dáadáa. Bẹ́ẹ̀ ni, Engineer Rasheed ọ̀nà àwọn gbọ́ mi dáadáa. Ìwọ tó jẹ́ ọmọ Kóìkì ó sọ pé ó gbọ́ mi. Kò jẹ́ refresh phone ẹ̀. Ṣé mo kí ẹ̀yin tèmi, ṣé àlàáfíà ni mo bá yín jàre? Ẹ̀rín Joe Julius. Mo kí yín ní Instagram. Àní bọ̀bọ́ ìtútù jáde lálẹ́ yìí. Atheist is the key until you find peace. Ládùúgbò ni wọ́n ti wá. Eléyìí sọ pé the atheist is the key until you find peace. You will never find peace. Àwa máa rí peace, ìwọ ló ní rí peace. Ọmọ àlè, ya kúrò jàre. Àwọn tó máa ń káàkiri orí channel nìyẹn. Ṣẹ̀ṣọ́ àlàáfíà ni mo bá gbogbo yín again, ẹ̀yin tèmi. Bàbá mi Taiwo Hassan. Sọ̀mọ́ àìkẹ́ni kankan sọ fún ẹ pé tó bá ń tẹpo sórí ògùn pé ìwọ ni o. Gbogbo àwọn church náà lọmọ tó ṣe ń dọ́gbọ́n sí o. Ìyẹn kan máa lọ pe Jésù. Wọ́n á fi Jésù kó wa lómi ọbẹ̀ jẹ. Láyé àtijọ́ máa nìyẹn. Bàbá èmi bàbá 40 years old, èèyàn kan tó wọ́n máa gbé mi ní mógùn. Níbo ló ti lè ṣe yẹn láíláí? So bó bá lọ ń gbọ́ àwọn wáàsí kan tó jẹ́ kán fi wáàsí kan fi kó ẹ lómi ọbẹ̀ jẹ. Ẹ́ ò jẹ́ tán nìyẹn o. Àwọn jẹ́ kí èèyàn kan lọ kó wáàsí kan sórí ẹ̀. A lọ máa pe Astaghfirullah, yes, wàá ṣe Astaghfirullah, wàá tún lọ bọ Ògún. Méjèèjì ló máa fi ṣiṣẹ́. Torí kò tẹ́ ń ṣe ilé ayé tẹ́ wà Nàìjíríà nísìn tí Fúlàní ń jí yín gbé. Tó bá ti pe Yá Allah, wàá pe Yá Latif, wàá pe Jésù, wàá wá lọ bá babaláwo.
Kó fún ẹ ní gbẹ̀tugbẹ̀tu tó bá ti fi ṣèkà. So ẹ̀sìn dá bọ̀, má jẹ́ kó kó ẹ ní mugun. Sórí èèyàn kan sọ fún mi pé ẹ Islam ilẹ̀ Yorùbá ló dáa jù. Sórí òun lélẹ̀, Holy Bible, Holy Quran. School tí mo lọ nígbà tí mo wà Nàìjíríà, Abẹ́òkúta Grammar School, was a Christian school. Mo dẹ̀ ṣe ọdún mélòó la ṣe ń bẹ̀. Àbá Mùsùlùmí ṣe, àbá Kristẹni ṣe, bọ̀wọ́ ní ká sá fún àwọn tó jẹ́ àwọn ọmọ babaláwo níjọ́ náà lọ́hùn. Wọn ni ẹ má súnmọ́ wọn. Ṣorí bọ̀bọ̀ tó ń lọ yẹn, ọmọ babaláwo ni o. Nísìn la ṣẹ̀ wá mọ̀ pé ọmọ babaláwo gan-an, àwọn gan ló ní confam lọ́wọ́. Mo kí Mr. Adébáyọ̀ Àjàlá. So tó bá mọ bó ṣe máa tọ́jú ara ẹ, lọ tọ́jú ara ẹ o. So à ń tọ́jú Quran mi padà. But Islam táwa ń ṣe nílẹ̀ Yorùbá, òun kọ́ ló ń ṣe ní North. It's two different things. Kí ló ṣe tí íńtánẹ́ẹ̀tì eléyìí ò pick? Islam tó ń ṣe ní ilẹ̀ Yorùbá ó yàtọ̀ sí Islam tó ń ṣe ní North o. Làkàrúwá ò tí gbọ́. Làkàrúwá lánàá ní Zamfara State, wọ́n ti páyà àwọn èèyàn, wọ́n ti pa àwọn èèyàn. So ọ̀rọ̀ ẹ jẹ́ kí n charge, because èmi ò sí Nàìjíríà. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà lẹ̀ níná, ẹ má bínú. So mo ní láti charge àwọn device wa. Mo ti sùn láti ọwọ́ bí wọ́n bá ti tètè sùn. Mo lè ṣe parí meeting kan láìpẹ́ yìí ni pẹ̀lú àwọn team mi. So mo kí gbogbo àwọn Koiki Media team. Ẹ̀yin olólùfẹ́ Koiki, ẹ túbọ̀ ràn iléeṣẹ́ yìí lọ́wọ́, à ń bẹ̀ yín ni. So mo ṣe parí meeting pẹ̀lú kan náà àwọn team leader wa for about 1 hour 40, 1 hour 14 minutes. So there's a lot of things that we want to do in the new year. So à ń bẹ̀ yín, ẹ jọ̀ọ́, I need ìrànlọ́wọ́ yín gan so that keep production wa lè wà very good. It's because of the weather. It's nothing more. It's just to keep it moisture. Crude oil ló fi ń ṣe. Vaseline ni, but extracted from the crude oil. But Nigeria could not produce this for 64 years. Do you know how much I buy this? When I put it, the £1.50. Let me check the price. I don't know how much it is now. I think it's about £1 lip balm. So jẹ́ ká lọ wo price ẹ̀. So if we are producing this alone for 64 years, gbogbo ọmọ Yorùbá pátá, àní sí ní London, àní sí l'Amẹ́ríkà, àní sí ní UK, àní sí ní Dublin, àní àtẹ̀ní sí ní any African country. A máa wà nílé wa, a máa fi lè, a máa fi jẹun. Lip balm price. Ẹ jẹ́ kí n wo price ẹ̀. Yep. Vaseline lip balm. Mo fẹ́ rà lórí Amazon. Mo fẹ́ rà ní Asda, kò síbẹ̀ ni màá ti ń ṣe shopping mi. Ẹ jẹ́ ká wo price ẹ̀ ní Asda. Asda. Wow. Asda lip balm. Depending on the make, the average price of this, buy a lip balm in Asda. Ó fún mi ní different ones, but eléyìí gangan ni mo need. The Vaseline one. Kí ni make eléyìí náà? Lip therapy. Yep. Lip therapy. Ẹ jẹ́ n close camera mi níbí báyìí so that káwọn èèyàn má rí background mi. The lip therapy, ẹ bá rí òun lélẹ́yìí. Mo rántí Nàìjíríà. Má gbé nǹkan lé Kùránù, má gbé nǹkan lé Kùránù. Kó gbogbo alómi ọbẹ̀ jẹ. £1.25. That is the price there. £1.25. £1 lẹ́nìí is ₦2,200. So in tí mò ń lò yìí is value at 2,000 Well, ó ju 2,200 lọ because £1.25. So let's quickly go and do the calculator. So £1.25 multiplied by 2,200. So this is 2,750 naira. Lip balm yìí. Mo ń béèrè lọ́wọ́ ẹ̀, ṣé tó bá jẹ́ pé Saudi Arabia ẹ̀sìn nìkan ló fi ń pa owó? No, let me put it this way. Tó bá jẹ́ pé Saudi Arabia ò ní any production pẹ̀lú epo tó wà lọ́dọ̀ wọn, ǹjẹ́ wọ́n lè lọ síbẹ̀ láti lọ jọ́sìn? The reason why ta ṣe ń lọ sí Saudi Arabia, well, yeah, èyí tán tó sìn, that's about 2,800, yes, approximately. Now, tí Kóìkì, kí ni ìtumọ̀ ọdún egúngún fún àwọn Ìgbò nílùú Èkó? Wọn ẹ má worry, wọn ní wá mọ́. Ọlọ́pàá ti sọ fún wọn pé wọ́n tó bẹ́ẹ̀. Eégún tó fi gbé wá yẹn bíi equivalent orò nílẹ̀ Yorùbá ni. Wàá dúpẹ́ pé àwọn ọmọ Yorùbá ti ní consciousness of who we are, but àwọn Yorùbá tó ṣì ní ká dúró sínú Nàìjíríà ni a ní láti máa bá sọ̀rọ̀. Ẹ jẹ́ n charge àwọn device mi, if not, àní gbádùn program yìí kó má lọ kú mọ́ mi lẹ́nu. So the first thing is, àkọ́kọ́ gbọ́dọ̀ charge laptop mi. Do you see the charger? So màá múná láti ibẹ̀ yẹn, màá mú wá sí bíbá, so a lè rí gbogbo production wa rí wò. So ẹ mọ̀ pé family ni gbogbo wa. So this is all the cables bẹ́ẹ̀ tó lọ ń rent. So this is what is gonna charge all my phones. You see them? This is what you are missing for 64 years. No electricity. How many mobile phone? One, two, three, four, five, six, seven. I have seven phones here. Méjì wà níbí báyìí. This is the studio number. This is Twitter space. This is Facebook. This is Twitter. This is YouTube, Instagram, and at any laptop. So we are streaming into one, two, three, four, five, six, seven, eight different channel. Imagine tí n bá ní electricity. Àwọn tó ń bá mi ṣiṣẹ́ nílé, wọ́n fi ṣe the same thing, but a níná, kò sí iná láti fi ṣe full production. If my team, tó bá jẹ́ pé wọ́n rí iná, ah, kámẹ́rà ojú ẹ̀ ti dọ̀tí, mo ti lọ fọwọ́ pa lójú. Ẹ má bínú ẹ̀yin tẹ́ wà ń bíbà. Mo ní láti clean ojú ẹ̀. Ọwọ́ mi ti touch ojú kámẹ́rà yẹn. Mo ń bọ̀. Ẹ má bínú ẹ̀yin yẹn wá. Mo ní láti kọ́kọ́ charge laptop yẹn náà. Àwa máa charge àwọn device tó kù. So how do you expect pé kí n wá jí láàárọ̀, kí n wá ní kọ́lọ̀nwọlá Ya Latif? So òun ni mo fẹ́ ṣe nísìn. So what I'm about to do now is to charge the laptop. Pam, electricity ti wọnú ẹ̀. Okay, electricity is now running. Mo ní láti àti mo ń bọ̀ because cable yẹn ti lọ. These are practicals I like to show you. So Mr. Fabni, they are living in the bondage for 64 years. So Igbo ní gbé eégún yẹn wá sí Lagos mọ́. Mo ti ṣe audio lé lórí. If you are not on the Koiki Media WhatsApp group, you are missing a lot. If you are not on the Koiki Media channel on WhatsApp, you are missing a lot. There are videos that we cannot put out. You will watch it on the Koiki Media WhatsApp group or channel. The WhatsApp group, you will not be able to post anything. I need àdúrà kankan, ẹ má fi àdúrà síbẹ̀, it's blocked. But tabara àwọn tó ń bá yín sọ̀rọ̀ lẹ́yìn tó ní Because most groups like that, there's no way we can stop it. But tẹ́ bá ti sọ fún wa pé Mr. Koiki, nọ́mbà yìí ń yọ mí lẹ́nu, gbogbo ìgbà ló wá ń tọrọ owó lọ́wọ́ mi, a máa block ẹni yẹn. With the WhatsApp channel, a ṣe ń grow yẹn ni. I think you will not be able to see somebody's number. So ẹ darapọ̀ mọ́ Koiki Media channel on WhatsApp. So if you go on the WhatsApp, you will see my channel. I'm sure you know what I'm talking about. So tẹ́ bá lọ sórí WhatsApp, ibì kan wà tí òun lélẹ́yìn nísìn. This is Koiki Media channel on WhatsApp. Koiki News channel. At the moment, we only have 79 followers. Nígbà tẹ́ ẹ̀ bá tẹ̀lé tá à ń sọ níbí báyìí, báwo lẹ ṣe fi mọ update bí nǹkan ṣe ń lọ lórí information? Information dẹ̀ ni òun ní ọ̀nà àbáyọ láti fi kúrò nínú Nàìjíríà, because information yẹn gangan ni one. Share us the link. I will do that now. Excuse me. So ẹ jẹ́ kí n lọ mú link yẹn, but ẹ jẹ́ n sáré charge laptop yìí. So like I was saying earlier, this is my charger. Ń bọ̀, because ẹ mọ̀ pé mi like practical, because that is the only way tá lè fi rescue ara wa. Because ń bọ̀, mo rántí nígbà tí mo wà Nàìjíríà, alájà máa ní má gbé nǹkan lé Quran lórí o. Mo ní mo ti gbọ́ mà, but this time around, èmi gbé nǹkan lé Quran lórí o. So mo mọ reason tó ṣe máa ń sọ fún wa pé ká má gbé nǹkan lé Quran lórí nígbà yẹn. So don't know. So this is my charger, and I'm now going to connect it to the power of my laptop. This, if I don't do, my laptop can only hold another 54%. That means pé after 24 minutes, laptop yìí máa kú tí n bá fi náà sí. This is the power. Ìyàwó mi ṣe ń sọ fún mi pé mo ní láti fún òun lówó. Mo ní kí ló dé? Ó ní gáàsì ti tán nù, ó ní gáàsì wa ti lọ́lẹ̀. Mo ní báwo ló ṣe lọ́lẹ̀? Onígbà tèmi bá tan heater sórí, ṣé mi mọ̀ pé oúnjẹ náà ni? Abroad free o. Tá a bá gba Yorùbá country, kò ní free. You will still pay for services, but the services will be there. Tí bá ní káwọn ọmọ mi tó wà nílé nísìn pé àfẹnìkan ní iná 24/7, kò possible. So we are lacking electricity for production. So tẹ́ bá jókòó sínú church, mo kí ẹ Yorùbá Abẹ́òkúta, ìkálẹ̀. Tẹ́ bá jókòó sínú mọ́ṣáláṣí, tó bá wà lọ́dọ̀ babaláwo látàárọ̀ títí tílẹ̀ máa fi ṣú, ò lọ ṣiṣẹ́. Ìwọ tún jẹ́gẹ́ bí babaláwo ni. Lọ sọ́dọ̀ babaláwo kó ṣàdúrà fún ẹ, kó ṣèwúre fún ẹ, lọ ṣiṣẹ́, lọ ṣe night job nílẹ̀ Yorùbá. Má jókòó sọ́dọ̀ babaláwo kó máa wá oògùn pẹ̀tùpẹ̀tù tó máa fi dolówó, ó fi dolówó òjijì. Ibi nǹkan tó ń ṣe Nàìjíríà ní sí nìyẹn. So nígbà tẹ́ ẹ̀ níná fún 64 years, báwo lẹ ṣe fẹ́ ṣe Vaseline? Àwa dẹ̀ la ní intọ́fin produce tó ń pè ní crude oil. Ara crude oil ló ti ń extract. Ẹ̀gbọ́n mi sọ pé Mr. Fab, wọ́n ní power energy. So in tí mo fẹ́ ṣe nísìnyí ni pé mo fẹ́ fi iná sínú laptop yìí kó lè sustain wa títí dìgbà tá a máa fi parí program yìí. Tí kò bá síná nínú ẹ̀, after 24 minutes, ó máa shut down. Èmi ò dẹ̀ fẹ́ kó shut down, so mo ti ṣe kí ni pam àfiná sí. The only time tí ó máa kú ni pé tí mo bá sanwó fún ìyàwó mi kó sanwó náà nù ilé yìí. Ó ti fún mi ní option nísìnyí pé tá a bá máa tan heater bí àyè tó sì lè gbé wa sùn wà, but àti pa nísìn because a lè máa tan 24/7, ó máa ń fọyàn lórí náà, orí fífọ́ ló máa ń mú wá. Àwọn òyìnbó dẹ̀ need gas láti Áfíríkà káwa lè máa rí gáàsì lò, torí ìlú òtútù là ń gbé. Ó wá expect kí òyìnbó ṣàdúrà pé kí Áfíríkà dá. Wọ́n kàn need gáàsì yẹn látọ̀dọ̀ tiẹ̀, which is ọ̀dọ̀ tiwa, kó gbé wá síbí báyìí kémi lè rí gáàsì lò, káwọn náà dẹ̀ lè fi ṣe kí ni, kó lè fi power plant wọn. Ṣe jẹ́ kí n clean ní kámẹ́rà yìí, ojú ẹ̀ dọ̀tí, mo ti fọwọ́ lọ pálẹ̀ nǹkan.
Mo kí bàbá wa Akíntóyè. Ṣọ́rọ̀ mi ṣó ń clear lálẹ́ yìí? Torí practical ni. So gbogbo ẹ̀yin tẹ́ ń wá worry pé egungun ń bọ̀ ní Èkó ní December 12, kò ní wá mọ́, kò tó bẹ́ẹ̀. Egungun tó wọ́n wá jẹ́ èèyàn, sister mi kan wá sọ fún mi pé kò ń ṣe ìsìn ní àwọn ọmọ Ìgbò tí ń wá sí Èkó láti wá ṣe festival yẹn. Wọ́n ní ọdọọdún ló ń ṣe. Ẹ gbọ́ mi yé? Ọdọọdún ló ń ṣe festival yẹn. Èyí tó jẹ́ kí eléyìí kó jáde síta ni pé conscious awareness ọmọ Yorùbá ti dìde. Wọ́n ti ń ṣe tẹ́lẹ̀, but kò ń ṣe egúngún yìí ló ń gbé wá. Wọ́n náà máa ń gbé egúngún wá láti ìlú wọn wá sí Èkó. Ẹ̀yìn ìgbà tá a mọ̀ tẹ́lẹ̀, a mọ̀ now. So now a ní láti charge gbogbo àwọn laptop yẹn. So eléyìí mo ṣẹ̀ rà ní àná ni ní pound shop, but kò ṣe pound ni mo rà o, £4 ni mo rà. Double kìíní ló ní. Ó ní the normal USB, ó dẹ̀ ní ó ní tóní kékeré yìí. Eléyìí nísìnyí ni màá fi charge iPhone yìí. So iṣẹ́ méjì, two in one ló ń ṣe. USB China náà ló ti ṣe anyway, I'm sure. Wow, ó máa ń da kíyàn ní knowledge. Poland ló ti produce kìíní. I was thinking it's China. Produced for, okay, what produce it? So ṣe pé China ló ti wá. Yeah, I am right. Ah, China wọ́n ti lọ gan ni, but wọ́n produce ẹ̀ fún company kan tó ń pè ní Peco Poland. Peco Poland, àwọn ni wọ́n produce ẹ̀ fún, but made in China. Produced for Peco Poland, but made in China. Níjọ́ wo ni wọ́n rò pé a máa bẹ̀rẹ̀ sí ń produce fún àwọn different countries tó máa ní made in Yorùbá land? Ǹjẹ́ òun ronú lọ bẹ́ẹ̀? Àìtẹ́ tí dé stage yẹn rárá. Èmi dẹ̀ ti pé 40 years old. Ọmọ ọdún mélòó níwọ náà? Mò ń béèrè ní o. Ìwọ tó ń disagree pé ká má gba Yorùbá nation, àìtí bẹ̀rẹ̀ sí ṣe kí ni ní kò ń ṣe pé àní làákàyè, kò ń ṣe pé àní ọgbọ́n, kò ń ṣe pé àní òye, àmọ́ nígbà tó ń tako ìran Yorùbá pé kó má lè produce. £4 ni mo ra kínní. Gbogbo tó bá dé láti China, torí large quantity ló máa ṣe, kò dẹ́ ṣe pound shop kan ló máa drop ẹ̀ fún. Àdúgbò mi nísìn, pound shop tó wà ládùúgbò mi nìkan á fẹ́ tó 6 sí 10, àdúgbò bòmíì, àdúgbò bòmíì. So mélòó ló rò pé wọ́n produce ìyẹn? Àwọn n tí mo ń sọ̀rọ̀ lé lórí eléyà tẹ́lẹ̀ on a monthly basis. Eléyà sọ pé £1.25. Base yìí lásán mo rà ní £4. Cable yìí mo ṣẹ̀ rà ní £1.50 ni mo rà, another 2,700. Eléyìí náà, tá a bá wo ibi tó ti ṣe, mo ń bọ̀, China náà ni. Wọ́n ní àdírẹ́sì UK ni mo ń rí, WS1 3 Tango X-ray, Midland. But tá a bá lọ wo ibi tó ti produce ẹ̀, China ni. Again, Peco náà ló lọ produce ẹ̀ fún. So àwọn tí China ṣe lè fún náà lọ ṣe lè fún. So ẹ jẹ́ ká lọ wo iléeṣẹ́ wo ló ń pè ní Peco yẹn gan. Gbogbo ohun tí à ń pariwo pa ṣe fẹ́ dá dúró nìyẹn o. Ṣe ẹlòmíì a fẹ́ gba Yorùbá nation, ṣe ló ń rò lọ́kàn ẹ̀ ni pé Fúlàní tó wà nígbó nìkan ni o. Ẹ jẹ́ ká lọ wá orúkọ company yìí jáde kí n tó bẹ̀rẹ̀ sí plug àwọn device yẹn. So Peco, P, ìwọ náà lè Google ẹ̀, P E Papa Echo Papa Charlie Oscar. Ah, Pepco yẹn gan wà lórí stock market, so it's a big company. Mo ti rí tó ti ń sọ fún mi pé Pepco share price. Kódà ó ń fún mi ní Pepco annual report, Pepco Poland, variety store chain. Mo ní bíbá ló ti máa kọ́gbọ́n. Ẹ jẹ́ ká wò. Pepco was founded in 2004. Headquarter is in Poland. The CEO is Stephen Butcher. Number of employees, 25,000. Ṣó mọ̀ pé tí ó bá jẹ́ pé ìlú tí Nàìjíríà ń ṣiṣẹ́ dáadáa, gbogbo ọmọ Yorùbá tó wà ní diaspora, kò jẹ́ ká má lè employ nothing less than 5,000 each Nigerians kó máa bá wa ṣiṣẹ́? Èmi lè ṣe, ẹ̀gbọ́n mi Fab lè ṣe, àìmọye ọmọ Yorùbá tó wà ní diaspora. Ẹ̀yin tẹ́tú wá wà nílé náà lè wá sọ pé Koiki, shut up, ẹ̀yin wo lẹ fẹ́ employ? Àbórí òpè ni? Ṣé wọ́n rí bí Nàìjíríà ṣe ń ṣiṣẹ́ ni? Àbọ̀ dẹ̀ nìyẹn ni. Ta ni ìwọ tó máa sọ fún wa pé máa employ? Àwa la máa employ ẹ̀yin náà, àwa jọ máa taka business. Ìjẹ́mi àtẹ́lẹ̀ ìjọ taka business nínú Nàìjíríà nísìn pẹ̀lú galloping economy tó ń lọ lọ́wọ́lọ́wọ́, bí bàbá wa prophet tó ní Margaret Thatcher wá ní 1983, tó ní Nigerian economy is a galloping economy. Inú ẹ̀ ni wọ́n sùn sí tó ń jí, tó bímọ tí ọmọ ò lè lọ sí school. Ó wá ń tako Yorùbá nation. Ó ní Jagaban ló máa gbé ẹ débi tó ń lọ. Ẹnu ẹ lájọ wa yẹn, wọ́n náà díẹ̀ ti di 30,000. Ẹ jẹ́ so a ti ná nǹkan pè ní Pepco, iléeṣẹ́ tó employ 25,000 staff. Ìbí wa ra product wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Product tó jẹ́ kí Nàìjíríà máa ṣe kí mi máa dunnú pé this product is from Nigeria. Kí ni Nàìjíríà produce? Fraud, corruption, ritualist, lies for 64 years. Wọ́n gbé wa ní gógó. Nigeria will be great. David Lammy wá ń sọ fáwa pé káwa lọ dúró ti 2075, Olúwa ti kú. Ẹni tó bá survive by 2075, àánú Ọlọ́run ni. Ikú kan ló máa pa wá. À ń bẹ Ọlọ́run kó fún wa lẹ́mìí gígùn ni. Àwọn tó jẹ́ òbí wa àtàwọn tó ti dàgbà, kọ́lọ́run túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí wọn. Ìgbà wo ni kò ní wá dé pààyàn? Ṣé David Lammy lè guarantee pé òun náà ṣì máa wà láyé by 2075? Àwa ní kájọ fà á, kájọ gbé kalẹ̀, kájọ pull out. Ìwọ wá ń takò torí pé ìwọ ní opportunity láti wà l'abroad, especially ẹ̀yin abroadies, ẹ̀yin ìkà, ẹ̀yin wicked people. Ilé-iṣẹ́ tí a ti ń sọ látẹ̀ǹkan, 25,000 staff, ìwọ náà lè lọ wò ó. Mo ní tẹ́ bá ti ń gbọ́ program mi, máa ní pen àti paper kó máa fi kọ̀ọ̀kan sílẹ̀ kó lè bá yí ẹ, torí nǹkan kì í yí ọmọ Yorùbá. Tó tẹ́ bá ti kúrò níbàyìí nísìn, ibi tó ti máa sọ̀rọ̀ okó àtòbò lẹ́ máa wá káàkiri. Àwọn ọ̀dẹ̀ sọ̀rọ̀ okó àtòbò ní bíbáyìí. Ọ̀rọ̀ bí ìran wa ṣe máa bọ́ nínú wàhálà àti ìdààmú àwọn Tinubu àtàwọn ọba wa àtàwọn leaders tó pera wọn ní leaders, àwọn olè, àwọn criminal minded politicians, tí Lagos State ò lè máa employ as many people yàtọ̀ sáwọn agbèrò tó gbé sójú títì. Ẹ má bínú, ẹ̀yin brothers mi, kò dáa ká máa pè yín lágbèrò, but iṣẹ́ tí Tinubu gbélé yín lọ́wọ́ nìyẹn. Òun ló sọ gbogbo yín di agbèrò. Lóòótọ́, aláwọn tó ń ṣiṣẹ́ mọ́tò náà níbí báyìí, bọ́ àgbọ̀rọ̀ tó bẹ́ẹ̀ ká pè wọ́n lágbèrò. Gbogbo àwọn tó ń wa public transport wa, mo tó bẹ́ẹ̀ kí n pè wọ́n ní agbèrò. Their services is very important and unique. Ẹni tó máa ṣiṣẹ́ night nísìnyí ti wà lórí bus tó wa steering. Iṣẹ́ driving dẹ̀ ló le jù, ìbàdí ni. O gbọ́dọ̀ máa mú ọ̀pá ẹ̀yìn. Èmi ní nílé, even though pé mi ò drive, but lẹ́nujọ́ mẹ́ta yìí náà, àwa náà ní project tá à ń ṣe, tá à ń gbé mọ́tò lẹ́ǹkọ̀ọ̀kan, tá ló ń rent, tá à ń káàkiri. So cable tó ń wò lọ́wọ́ mi nísìn, iṣẹ́ tó máa ṣe ni pé mo fẹ́ finá sínú gbogbo àwọn phones yìí. Tí n bá finá sí, kò sí bó ṣe lè ṣiṣẹ́ o. Má jẹ́ kẹ́ni kankan gbé ẹ ní gógó. Má jẹ́ kí church kankan sọ fún ẹ pé ọ̀rọ̀ Yorùbá nation ó ń tako ẹ̀sìn wọn. Ẹ̀sìn Ẹ̀sìn rọ́wọ́ lẹ́ ń sọ fún wa. Àná àwọn ọmọ Yorùbá ò níṣẹ́ ṣe, wọ́n sùn, wọ́n ń jí ni, wọ́n dẹ̀ dóbò. Ìwọ tó ń sùn, tó ń jí, tó ń kẹ́ ọmọbìnrin mọ́lẹ̀, tó ń gbàsè fún lójoojúmọ́, ó máa doyún. Tó bá doyún, ta ló máa ní responsibility ẹ̀ lọ́wọ́? O àǹtí ẹ̀ tó wà lamẹ́ríkà, àǹtí ẹ̀ ránṣẹ́ kó máa fi nǹkan sísàlẹ̀. Tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́ ni, nígbà tí ìyàwó ẹ̀ bá lóyún, ó ní láti máa pè wá náà, wá gbé lọ hospital kó tọ́jú ẹ̀. Àwa la máa ṣe owó kan mọ́ fún yín, àwa la tún máa rán àwọn ọmọ lọ sí school. Ṣé bóyá jẹ́ kó rí nìyẹn? Ṣé ilé ayé yẹn wá balance? Àwa jókòó síbí báyìí, ẹ̀ wá nínú wa ń rùn, ẹ ní ká dákẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ náà ń ṣépè fún yín, ẹ ní àti lè sọ̀rọ̀ jù. Ah, ṣe rí i pé mo ti plug ẹ̀ níbí báyìí, ìyàwó mi ti pa ilé náà ló ní kí n tètè rí nísìnyí, torí èèyàn gbọ́dọ̀ máa save owó náà. Ó ti fún mi ní signal. Mo wá realize pé ìgbà tí mo dìde lẹ́ẹ̀kan, ìyàwó mi ti pa, mo ti fi iná sí nísìnyí, ó ti ń charge. Àwa ń pariwo Yorùbá Nation. Ẹlòmíì àti màá béèrè pé kí ló ń pè ní Yorùbá Nation? Ìwọ tí yà ń jẹ, ìwọ tó wà nínú ewu ta fẹ́ yọ kúrò, tó ń bi wá pé kí ló ń pè ní Yorùbá Nation. Ìdẹ̀ ṣì ní charger kan níbí báyìí, another charger lélẹ̀. So mo ní olórí méjì, mo dẹ̀ ní olórí kan. So n tá à ń sọ ni pé káwa máa plug ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Èwo la máa kọ́kọ́ plug? Yà plug eléyìí, ká fi iná sí báyìí. Ṣé wọn náà ti rí? Iná gbọ́dọ̀ wọnú ẹ̀ ṣàkálá. Ó ti ń charge, ti la ní 62%. Ara máa charge lọ. Màá dẹ̀ gbélé wá sókè báyìí. Ó ti stable. Màá tún wo the next one. Mo sì máa need eléyìí láti fi hold mi. Gbogbo tá à ń ṣe yìí, ẹ ṣé o mọ̀ pé n tí ìwọ náà lè ṣe nìyẹn? Kò ń ṣe fún media. Ìwọ náà lè wà lórí orí business ẹ̀, but nígbà tó fẹ́ ṣe business tó níná, tọ́lọ́pàá ń sọ fún ẹ pé laptop yẹn, àwọn fẹ́ mọ tó wà nínú ẹ̀. Kí ló kọ ọlọ́pàá pẹ̀lú laptop? Ọmọge Amẹ́ríkà, mú kí yín. Iṣẹ́ là ń ṣe nílùú òyìnbó. Ẹ̀yin náà fi ṣiṣẹ́, but 60% yín ẹ̀ ríṣẹ́ ṣe. Mo kí ẹ, dókítà mi, dókítà tó mòye, mo fi dárúkọ ẹ̀. Àwọn dókítà tó mòye, àwọn tó mọ value Yorùbá Nation. Ọlọ́run ajá rírí gbogbo yín pẹ́. Mo ní èmi ni máa yọ ẹ̀mí yín kúrò lára Nàìjíríà. Tó bá ń gbọ́ Nàìjíríà báyìí, wàá máa béèrè pé kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? Ìdí ni pé ibi tí wọ́n kó wa sínú ẹ̀ tó ń pè ní Nàìjíríà, òun ni àgbákò àti àdánwò tí gbogbo wa gbọ́dọ̀ ṣe. Kí ni ká gbé ọ̀rá tì, ká push it out. Mo pàdé arákùnrin kan lénìí. Ẹ̀ ó ti dànà nísìn, àti wà ní 4 minutes past midnight. Ó ti di ọjọ́ 6 oṣù 12 ọdún 2024. Ẹ̀gbọ́n yẹn ní ìgbà míì máa ń da kíyàn ṣáà máa ṣọ́ra tíyàn bá wà lórí public transport. Èmi ń bárọ̀ tèmi lọ, àṣebẹ̀ ẹ̀gbọ́n yẹn fetí kọ́ tí mò ń sọ. Àwa jọ bọ́lẹ̀. Àwọn ni ẹ má bínú o, mo ń gbọ́ kí ló ń ṣẹlẹ̀ sí Nàìjíríà. Mo ní Nàìjíríà o, ẹ̀dọ̀ wọn definitely èmi tó máa rí èmi sẹ́kẹ̀ mo ti fẹ́ attack wọn. Nàìjíríà bíi tiwa o. Mo ní Yorùbá Nation la wá. Ah, wọ́n ní ṣé mo mọ̀ pọ́rọ̀ tí mò ń sọ, ọ̀rọ̀ ogun ni mò ń sọ yẹn. Ẹni tó kọ́kọ́ pàdé mi tó rí mi rí, àwọn yẹn ti pẹ́ sí abroad. Ọmọ Ìjẹ̀bú dẹ̀ lẹ́gbọ́n náà. I exchange number. Ó sọ àwọn ọ̀rọ̀ kan tó deep. Lẹ́sẹ̀kẹsẹ̀, the first thing tó sọ fún mi, ó ní ṣé mo mọ̀ pọ́rọ̀ ogun là ń sọ yẹn, bá fẹ́ gba Yorùbá Nation. Ó ní ṣé mo mọ̀ pé ọ̀rọ̀ ogun là ń discuss yẹn? Ó ní ṣé mo mọ̀ ìtàn ta AK-47 ẹyọ kan ní Pakistan tí kò ní license, £500. Ìwọ tó ní ẹ̀yà ká dálẹ̀, ká dálẹ̀, ká dálẹ̀, ìyẹn la ṣe ń sọ pé tá a bá ní owó AK-47, ẹ jẹ́ ká create awareness, torí a nífẹ̀ẹ́ èlò ló wọ́n fi dá diaspora náà. Wọn ò dáwó mọ́, wọn ló ti sú àwọn. À ń bẹ̀ wọ́n nísìnyí pé ẹ má jẹ́ kó sú yín. Ẹ sister mi Àwọn èèyàn ń complain gan lórí ọ̀rọ̀ YSDM. Ẹ tidy up bẹ̀yẹn gan, ẹ bá wa tidy ẹ̀ up, kó má jẹ́ pé àwọn èèyàn ò ní dáwó kankan mọ́. Èmi ò dẹ̀ fi máa sọ yẹn torí èmi fẹ́ encourage àwọn èèyàn kan dáwó ni. Èmi ò lè máa ṣe Yorùbá Nation kí ní kẹ́ má dáwó. Ẹ bá wa tidy up àárín yẹn dáadáa, ibi táwọn èèyàn fẹ́ fowó sí, ẹ bá wa tidy ẹ̀ up dáadáa ká tó wọ January 2025. Àwọn èèyàn fẹ́ dáwó, ìwọ tó bá ní dá lò ní dá. Ẹ̀gbọ́n yẹn ní ṣé mo mọ ẹ tó ń ta AK-47 tó ní license ní Pakistan, £500 lẹ́yọ kan. Ó mọ iye mélòó la máa need? Ogun ń ṣe nǹkan tó cheap. Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, wọ́n engage mi, kódà wọ́n mọ family wa. Ta ló ní mọ Kóìkì? O gbọ́dọ̀ mọ Kóìkì níjẹ̀bú, Jẹ̀bú Òde. Ọmọ Ìjẹ̀bú náà lẹ̀gbọ́n náà. Ah, ó tún sọ nǹkan kan tí ó bá fò mí. Wọ́n ní ṣé mo mọ̀ pé gbogbo àwọn ọba wa ibi báyìí ló ti ń fún wọn ní recognition, certificate of recognition? Mo ò gbọ́ yẹn rí látijọ́ tí mo ti ń ṣe Yorùbá Nation. Wọ́n ní Ọọ̀ni of Ifẹ̀, UK ni wọ́n ti ń fún wọn ní certificate of recognition àti Aláàfin. Àwa wá ní káwọn bá wá support Yorùbá Nation. Ẹ̀gbọ́n yẹn ní kò sẹ́ni one of them tó máa endorse Yorùbá Nation. Wọ́n ní kò sí any single one of àwọn ọba yẹn tó máa endorse Yorùbá Nation, pé because UK ló ń fún wọn ní certificate of recognition. Mo ò gbọ́ yẹn rí sétí látijọ́ tí mo ti ń ṣe Yorùbá Nation. Mo dẹ̀rù pé bàbá Akíntóyè gan sọ̀rọ̀ lọ débẹ̀. Wọ́n ní United Kingdom, wọ́n ní àní monarchy system tẹ́lẹ̀. Àwọn yẹn ti kàwé níbí báyìí as far back as in the 70s làwọn ti dé. Tó bá yá, gbogbo a máa mọ. How was your night, sir? Àlàáfíà ní night mi wá o. Ìgbà náà la ṣe wà yìí. Àbájọ pariwo Yorùbá Nation, à ń pariwo nǹkan tó dáa fún ọba. Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀, ọ̀dákẹ́. Kábíyèsí o, ṣe fílà forí adé o. Àwọn ọmọ Yorùbá ń pariwo bẹ́ẹ̀ ni sister mi o. Àwọn èèyàn, ẹ bá wa tidy up àárín ọ̀rọ̀ YSDM yìí dáadáa o. Ọlọ́run fún yín ṣe o. Ẹ bá wa tètè tètè tètè, a nídòwó fún publicity àti awareness. Ah, ẹ̀gbọ́n yẹn sọ̀rọ̀ gan. Àwọn ọ̀rọ̀ mi wà tí kò tẹ̀ gbọ́dọ̀ tí jáde lẹ́nu mi. Ah, mo tún wá wò pé bá dẹ̀ ṣe sọ̀rọ̀ tán, lẹ̀gbọ́n yẹn dẹ̀ lọ lọ́wọ́ bọ́ọ̀sì mọ́ àbáǹjọ̀nù mo wá wò lọ báyìí pé àbáǹjọ̀nù lẹni tó ń bá mi sọ̀rọ̀ yìí ni. Jẹ́jẹ́ mi mo jókòó sórí bọ́ọ̀sì, ń bá tèmi lọ́n tèmi. Ìyẹn mo ṣe fi máa sọ̀rọ̀ púpọ̀ lórí bọ́ọ̀sì torí òní mẹ́ni tó wà lẹ́yìn ẹ̀ tó ń gbọ́n nǹkan tó ń sọ. Mò ń wò nọ́ngbà tí mò ń sọ̀rọ̀ tó ń wò mí, mo wojú wọn. Ó gbọ́ Yorùbá pa nígbà tí yàn tẹ̀jọ́ mọ́ Ìjẹ̀bú. Ó ní ṣé mo mọ̀ pé nǹkan tí mo rán sọ lórí bọ́ọ̀sì yẹn, ó ní ogún ni mo ń sọ yẹn. Ó ní kò sẹ́ni ọba kan tó máa endorse Yorùbá Nation. Ó ní because ibi báyìí ló ti fún wọn ní mo ò gbọ́ yẹn rí sẹ́. Ó ní bí báyìí ló ti fún wọn ní certificate of recognition. Àti wọ́n ga o. Ìyẹn làwa kan wá fi ń ṣe yẹ̀yẹ́, la fi ń ṣeré. Ẹ̀gbọ́n yẹn sọ fún mi pé níta gbé dání, ó ní máa ṣe díẹ̀ o. Ó ní kò ṣe nǹkan tí mo rán ẹni tí mo dẹ̀ ń bá sọ̀rọ̀ lórí bus, kò ń ṣe pé mò ń sọ̀rọ̀ àṣírí náà, just a normal discussion, just normal conversation mo kàn bá ẹni yẹn sọ, but ẹ̀gbọ́n yẹn kàn fetí píkẹ̀. There were things he said, and those things he said was very deep. Abájọ tó ṣe náà wà Ìjẹ̀bú la bá British fa wàhálà jù. Now I understand why. Mo ti gbọ́ yẹn tẹ́lẹ̀ pé Nígbà tí wọ́n, ẹ̀gbọ́n yẹn sọ fún mi pé grandma àwọn ò believe in àwọn colony ẹ̀. Báwo lọ ṣe sọ náà? Mo fẹ́ get bó ṣe sọ fún mi. Wọ́n ní grandma àtàwọn, he was a young boy, àwọn bá grandma, wọ́n ní grandma wọn ní wọ́n máa ń rán òyìnbó ń ṣẹ́ ni. Grandma tí wọ́n, gbogbo story about Macaulay nǹkan kan yẹn, wọ́n ní grandma tí wọ́n believe in that because àwọn ọba the colonialization táwọn máa ń sọ pé wọ́n colonize wa, àwọn grandma tí àwọn yẹn ò believe in it, pé because back in those days, àwọn grandma tí wọ́n máa ń rán àwọn òyìnbó ń ṣẹ́ ni, pé ta lòyìnbó. Wọ́n ní ìdí tí àwọn òyìnbó ṣe ń wá sọ́dọ̀ tiwa níjọ́ náà lọ́hùn, òun ni the same thing táwa ń ṣe nísìn, táwa ń wá síbí báyìí. Ok, kí ni reason tá a ṣe ń wá sí abroad? Kí ni reason tá a ṣe wá sí abroad? Àti pé kí ni reason tí ìwọ náà ṣe ń ní àníyàn pé tó bá lọ opportunity, nítorí ò lọ opportunity, ìwọ tó ń sọ pé ò like abroad, tó bá lọ opportunity, wàá jápa. Kódà bọ́ bá pẹ̀ sọ fún ẹ pé kó wá ṣọlédé, kó padà. Ṣèbí à ń rí gbogbo àwọn actors, wọn ò ní gbé bíbá lóòótọ́, but méjì mẹ́ta nú wọn, wọ́n ti fà wọ́n mọ́ wọn sí US, Canada, London àti Turkey àtàwọn ìlú tó fi pé àwọn ọmọ wọn lè ní opportunity sí access sí the right to live there and to become a citizen. Wọ́n ní àwọn òyìnbó tó ń wá sọ́dọ̀ tiwa náà during that era, torí pé àwa wà civilized lọ ṣe ń wá sọ́dọ̀ wa, pé ilẹ̀ Yorùbá wà civilized. Bàbá Akíntóyè dẹ̀ ti sọ yẹn, because tá a bá padà sí the exploration of 15th century, àwọn Portuguese tó wá, wọ́n dé, wọ́n bá wa, ah, àwọn ilé wa advance, wọ́n wà develop láti bo síbo. Àwa bí táwa ti ń bọ̀, ìyà ń jẹ wá. Ẹ̀gbọ́n mi Idris, ọ̀pọ̀lọpọ̀ ní tẹ́gbọ́n yẹn sọ kò ṣe máa sọ lórí social media nísìnyí o. Ẹ̀gbọ́n yẹn wojú mi báyìí pé kí ni mo ń sọ yìí? Kí tí mo gbé dání tí mo ń sọ yìí kò ń ṣe nǹkan tí ó mo ní mo mọ, mo ní mi máa ń sọ fáwọn èèyàn lórí program pé a máa ja ogun gidi ni. Eléyìí ń sọ̀rọ̀ ẹ̀ ẹ̀ a kàn create awareness láti prepare mind àwọn èèyàn ni. Ogun dẹ̀ wà in different format. Ẹ̀gbọ́n yẹn ní grandma tòun, nígbà tí wọ́n ń ṣàlàyé wọ́n ní grandma ní kó shut up. These are the people that were born before the 1914, káwọn òyìnbó tó dé làwọn látẹ̀ ń sọ yìí. Káwọn òyìnbó tó dé, wọ́n sọ̀rọ̀ gan, wọ́n gbé mi lọ sáwọn area kan tí mo kàn wà, wọ́n tẹ̀lé pé mo gbọ́ rí gan sef lẹ́nu bàbá Akíntóyè. Wọ́n ní reason táwọn náà dẹ̀ ṣe mọ̀ ní pé because grandma tí wọ́n ṣẹ̀kú ní 1978. So ẹ bá mi calculate, ẹ̀yin tẹ́ mọ̀ maths, ẹ jẹ́ ká padà sẹ́yìn. Grandma tó kú ní 1978 at 80 years old, year wo ló bí grandma yẹn? Ẹ̀yin tẹ́ mọ̀ maths, ẹ má jókòó síbẹ̀, sáré bá mi calculate ẹ̀ ká mú jáde. Màmá tó kú ní 1978 at 80 years old, ọdún wo ni wọ́n bí ẹni náà? Roughly what was the year? Ìyẹn la ṣe ń béèrè lọ́wọ́ àwọn yẹn pé àwọn tó wà before 1914, kí là ń pè wọ́n? Ẹ̀gbọ́n yẹn tó sọ̀rọ̀ lọ sáwọn àwọn ogun tí Yorùbá jà. Mo fẹ́ really lọ sí area yẹn. Wọ́n ní àwọn kan ló fi ọ̀nà wọn àwọn òyìnbó, òyìnbó mọ̀nà nígbà tó dé 1898. Kò ní bàjẹ́ fún yín. Ó yẹ sáré bá wa mú lọ 1898. Níbo ni Nàìjíríà wà ní 1890? Kò ní dá fún wọn tó bá sọ pé ká dúró sínú Nàìjíríà, ogun máa pa ẹni ẹni ṣoríire yìí lórí burúkú. Ọmọ Yorùbá ó ṣe ẹ̀yin tẹ́ fi tìyín kó bá ti wá, ẹ̀yin àfọ̀njá olóṣì, ẹ̀yin ìran àwọn British, because ìran British làwọn yẹn. Ẹ̀gbọ́n yẹn sọ débi pé àwọn ọba tẹ́ ń sọ pé wà ń bẹ̀ yẹn, pé ta ni wọ́n? Àwọn ìran ta làwọn ọba yẹn? Gbogbo àwọn ọba tó wà lórí oyè nísìn, ìran ta ni wọ́n? Kò ní bàjẹ́ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ bá mi answer. Ẹ bá mi máa fi yí ẹ̀yẹn sí, mo fi máa rí yí ẹ̀yẹn. 1898 ni wọ́n bí grandma arákùnrin tí grandma yẹn ló bí Bàbá tiwọn. And the grandma died in 1978. So ẹni tó bí ní 1898, níbo làwọn òyìnbó wà nígbà yẹn? Ẹni tó bí ní 1898, màmá tiwọn náà máa sọ ìtàn fáwọn náà. Ìyẹn ẹlòmíì ò tẹ mọ̀ padà pa ní lineage. A kò máa sọ̀rọ̀ ajágbajàgba wá sórí social media, ó ti ní PhD, ó ti ní masters, àtolórí burúkú tó ní kankan máa sọ̀rọ̀ Nàìjíríà. Nàìjíríà ò fòṣìwò, Nàìjíríà olórí burúkú òṣìwò. Kò ní dá fún Nàìjíríà, kò ní dá fún gbogbo àwọn tó pilẹ̀ Nàìjíríà. Ikú máa padà pa gbogbo wọn ni. Èyí tó bá ti kú náà kò ní ṣoríire níbi tó wà. Nigeria was not even any concept at the time. Kò ní bàjẹ́ fún yín, Mr. Jimmy. Ẹ bá mi máa fi yí ẹ̀yẹn sí, mo fẹ́ kó máa òun mo fẹ́ fi ṣe point of the program. Ẹ jẹ́ kí n kọ́lẹ̀ bóni diary mi wà lè dá fún ọ ní ṣoríire. A máa sọ fún mi pé ká nífẹ̀ẹ́ Nàìjíríà. Nàìjíríà máa padà pa ẹni, á pa gbogbo àwọn family ẹ̀. Bẹ́ẹ̀ ni ìyá mi Fúnkẹ́, Nàìjíríà táyé ẹ̀ ti bàjẹ́, tó ti báyé gbogbo wa jẹ́, tílẹ̀ Yorùbá ti wà civilized. Ẹ̀gbọ́n ẹ̀ ó ní ṣé mo mọ tí mo ń sọ ṣá? Mo ní mo mọ̀. Ó ní mo mọ tí mo ń sọ. Bá a fẹ́ padà síran Yorùbá. Ó ní gbogbo àwọn ọba yẹn pátápátá, ibi ìbáyìí lọ ti ń fún ọ ní recognition. Mo tẹ̀gbọ́n yẹn rí sẹ́ẹ̀. Ó sọ débi pé Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin, ó ní the recognition of every one of them, UK ni wọ́n ti ń gba recognition. Àbájọ àwa ń pariwo Yorùbá nation, àwọn bá ń bi wá pé ẹ kíkà lọ ṣe sùúrù. Ìran àwọn Fúlàní ló máa fẹ́ jẹ́ nígbà yẹn. Kò tó bá ń ṣe ìran Fúlàní ni, ṣó jẹ́ kí ọba takolẹ̀ Yorùbá tá à ń pariwo ẹ̀? Àbájọ tí bàbá Èkìtì ṣe ń pariwo pé àwọn ọba yìí, àwọn ọba yìí, àwọn ọba yìí, àbọ̀ àwọn ọba o. But we are calling them to conscious pé ta ni wọ́n gan sẹ̀, ta làwọn ọba òun gan? Ṣèbí nǹkan tí ẹ̀kan tó sọ báyìí pé òun gbọ́ pé àwọn ọba wa máa ń gba salary lọ́wọ́ British. Olùsí kan wọ́n sọ fún wa pé ká keep Nigeria. 1898 ni wọ́n bí grandma ẹ̀gbọ́n tí mo pàdé lénìí, ìwẹ̀ lánàá rather. 1898. Wọ́n náà àwọn èèyàn tẹ̀ fi gbọ́rọ̀ òyìnbó kọ́kọ́ pọ̀ yìí, wọ́n náà máa ń rán àwọn òyìnbó ṣẹ́ ni. Wọ́n ní because nígbà táwọn òyìnbó dé, ọmọ Oòduà ti dìde. You okay? What do you want? Wọ́n pé kò ń ṣàríwó tèmi. You okay? You want to wait? Ẹ má bínú, ìmọ̀ yín náà ni. You want to wait? Ẹ má bínú, jẹ́ ń gbé padà lọ sí bẹ́ẹ̀dì. Ṣé máa gbọ́ ilé lọ kí n máa fi padà wá? Má bí nínú lálẹ́ yìí o. Bá mi sọ̀rọ̀ Nàìjíríà, Nàìjíríà ò fòṣì o, ìlú òfò. Tó ti báyé gbogbo ayé, gbogbo ó máa yẹ wọ́n turn upside down. Mo bá jẹ́ ká kọ̀ wá fídíò kan kí n fi gbélé lọ sókè padà. Wọ́n máa sún padà nísìnyí. Mo kẹ́yìn yẹn wá o. Máa gbọ́lé lọ, mo ń bọ̀.
Taxes, they collect these taxes in cash, and they will also direct you. We are in so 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 location at so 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 point. We want so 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 amount to be submitted or to be given to us. And at the end of the day, you will be the one to take the money. To the extent that in Argungu, in Augie, in some part of Kangiwa, and even part of Sokoto states, around Tangaza, around Gudu and Silami, they have established a network in which this network serves as their agents. They impose levies on you, 10 heads of your cattle, they will say you pay 200 or 300,000. If you want to pay, we are in Jima Jimmy, we are in Giragiri, we are in Raka, they will mention locations. And you see people submitting, collecting this money, paying to them directly. They even know where to see them. They have their agents, the motorcyclists that actually take individuals to some of these places. So in my own opinion, it is a very serious threat beyond our imagination. And we really need a robust international collaboration. It's not just about the issue of Nigeria anymore. Rather, it is the issue of getting the support of international communities to deal with this particular threat. It is imminent, it is increasing, it is expanding, and rural communities are crying day in, day out about the activities of this group.
Ọ̀pọ̀ èèyàn, má bínú, mo sáré. Ọmọ yín náà la gbé lọ sókè. Ó ti padà lọ sí bed. So kí ni mo fẹ́? Mo fẹ́ mú diary mi. Ẹ ká sáré ṣe báyìí. Ibo ni pen mi wà? Ẹ sáré tó bá mi calculate nǹkan kan yìí tí ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n yín tẹ̀lé mọ̀wé, torí èmi ò lọ sí school. Mọ̀ pé gbogbo ẹ̀yin tí ẹ wà lórí thread, Ọlọ́run fi yín kẹ́ mi ni. Ọlọ́run dẹ̀ jẹ́ kí n rí yín pẹ́. Ẹ ṣé gan ni jí má sùn. Ẹ jẹ́ ká tún sáré ṣe báyìí. Ẹ bá mi calculate difference tó wà láti 1898 àti 1914. Kí ni difference ẹ̀? So mo fẹ́ wo wọ́n bí grandma yẹn ní 1898. How old ni grandma in 1914? Ẹ bá mi gbé sórí screen. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé mi ò lọ sí school, mo mọ̀ maths. So ẹ jẹ́ ká kọ yẹn sílẹ̀ pé wọ́n bí grandma. Ah, pencil yìí ti lọ. Sọ pé ó ti lọ. Ní pen mi wá. Journalist gbọ́dọ̀ ní pen all the time. Journalist tó bá ní pen kò mọṣẹ́ tó gbà nìyẹn. Mo dẹ̀ ti sọ fún ẹ. Journalist lèmi, journalist ni mí, okay? 16 years old, ó dà bẹ́ẹ̀, okay, ẹ ṣé gan ni. So that means pé wọ́n bí grandma ní kí la pè 1898, but 1914 grandma was 16 years old. Ṣọmọ tó bá jẹ́ 16 years old kò tí bàlágà, kò mọ ọwọ́ ọ̀tún sọ́wọ́ òsì? Mo ń béèrè ni o. Ǹjẹ́ a lè sọ pé grandma mọ ìyàtọ̀ left and right? Okay, èèyàn kan ní 15 years old. Okay, ká ṣáà agree pé 15. Èèyàn kan ní 16. Ó dà ní pé calculation yìí ò right, Mr. Adesola Adébáyọ̀. 16 ti pé mẹ́ta, ó ti pé mẹ́rin ní bíbá. Okay, ẹ ti correct ẹ̀, 16 years old. So grandma was 16 years old as at the time tí wọ́n ṣe 1914 amalgamation. So kí ni wọ́n ń pe grandma ní 1898? Orúkọ wo ló ń pè wọ́n? Ṣe rí pé fraud ni gbogbo táwọn òyìnbó yìí wá ṣe lọ́dọ̀ wa? Ṣe rí pé wọ́n kọ̀ wá da ayé rú, ayé tó ti wà bó ṣe wà tẹ́lẹ́dùmarè dá lókàlùkù, wọ́n kọ̀ dé, wọ́n da gbogbo ẹ̀rù. Òyìnbó ṣẹ̀ wá ń sọ fáwọn pé ẹ̀ káwa ṣe sùúrù títí di 2075, káwọn fi lè kó, káwọn fi lè lábẹ́ dáadáa, kí wọ́n wá máa jìyà, káwa máa suffer. Ẹ̀gbọ́n yẹn tún jẹ́ kí n mọ̀ pé ṣáwọn ṣé ó wà lára ọ̀rọ̀ tó sọ ṣá, because I don't want to make anything up, kó má yẹ pé bòmí mo ti gbọ́ yẹn pé gbogbo owó tá à ń pa ní ẹ̀hẹ́ àwọn náà ni wọ́n ní. Ṣé mo mọ̀ pé òyìn ṣáwọn lọ́sọ̀ yẹn àbí the other bàbá tí mò ń bá sọ̀rọ̀, ó dà pé ẹ̀gbọ́n yẹn ló sọ. I will see if he would like to speak to us. Màá bá wọn sọ̀rọ̀ lọ́la bí wọ́n lè fi share. Màá kọ́ sọ fún wọn pé àwọn kankan wà tí mo fẹ́ kọ́ share lórí social media because it's too sensitive, so mo gbọ́dọ̀ sọ fún wọn in advance. Wọ́n ní ṣé mo mọ̀ pé àwọn òyìnbó ń jealous pé táwa bá wá pa owó tán. Mo mọ̀ bí àwọn lọ́sàn yẹn, bí bàbá tí mo ní, ẹ mọ̀ pé mo ní bàbá kan náà pè mí. Bàbá yẹn, àwọn tí wà in their 80s. Bàbá yẹn àti Queen Elizabeth wọ́n jọ jókòó tí ó bi Queen láwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo ní mo ti fi sọ fún yín. Bàbá yẹn dẹ̀ ní pé àwọn ní evidence, anytime tí bá ti ready kí n máa bọ̀ káwọn fún mi. Ìyẹn wà. Mo ṣe pé mọ̀ pé mò ń sọ yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta bíi àná, mo ṣẹ̀rẹ̀ sí sọ yẹn pé bàbá kan pè mí, bí bàbá yẹn jẹ́ kó yé mi pé Queen Elizabeth tó kú yìí, àwọn bí pé kí ni ìdí tí ẹ fi join ní Nigeria together. Àwọn nǹkan tí bàbá yẹn sọ, mo ti fi share lórí social media. But ẹ̀gbọ́n tí mo pàdé lánàá yìí, wọ́n ní grandma àwọn 1898. Àwa ti work it out because màmá yẹn kú ní 1978. A dẹ̀ cap ẹ̀ pé màmá yẹn was 80 years old. I'm sure kó dà pé wọ́n ju 80 lọ, but a kò cap ẹ̀ bẹ́ẹ̀. So that means pé wọ́n bí màmá ní 1898. Màmá ti pé ọmọ ọdún, kí ló ń pè ní 16 years old lédè Yorùbá?
Kó lè yé ọ̀pọ̀lọpọ̀ tó ẹlòmíì, English gan kò yé wọn. But kakọ̀ sì sọ pé what mama was 16 years old. Now, irú kí ni màmá yẹn tó fi operate before tí òyìnbó wá change ẹ̀ sí 1914? Oh yes, ẹ mọ̀ pé the way tó fi, because after 30 tèmi wà lórí bus, I know it was, I mean, you can sense somebody was looking at you. I think he was trying to have a conversation, but mo fún ọ ní look 16, ẹ ṣé gan ni. But later on, we had this conversation because I to join, I to pàdé ní, I don't want to give too much details of bá ṣe pàdé. N tó important ni pé he had a bit of my discussion on the public transport, and the conversation led to where I am sharing a bit of what we discussed. But there are some things that he says that I still don't want to go in there. Wọ́n ní àwọn kan nínú àwọn èèyàn wa ló fi àwọn òyìnbó lọ fi wọ́n mọ̀nà. Wọ́n ní because nígbà tó dé wọ̀ mọ̀nà, àwọn èèyàn wa náà ló sọ pé ẹ gbà báyìí, ẹ má rìn lálẹ́ níjọ́ báyìí, torí àwọn Yorùbá máa ń kó àwọn kan sẹ́nu ọ̀nà. Wo iṣẹ́ wà tá a fẹ́ ṣe. Ẹ jẹ́ kí n máa charge àwọn, because if not, a máa lose the broadcast pẹ̀lú àwọn platform kankan, kí n má wà carried away too much. So mo ṣe need láti sáré fi àwọn kan sínú charger. Mama was 16 as at 1914. Màmá ti pé ọmọ ọdún ṣe 16 ẹ̀ 16, 16 years old. Ṣé un wà lẹ́yìn àbí ẹ̀yin ò fi n sí níbí báyìí? So ẹ kọ́ mo mọ̀ pé Yorùbá máa ń ní gún 16. So that means pé màmá yẹn ti ń ṣe nǹkan oṣù gẹ́gẹ́ bí age yẹn, because àwa tí àwa náà ti bẹ̀rẹ̀ sí láwọn ọmọbìnrin, a mọ̀ pé wọ́n ti ń ṣe menstruation. Ẹlòmíì ti ń rí menstruation at 14 years old. That means pé màmá ti ní right tó bá jẹ́ pé wọ́n bá súnmọ́kùnrin tó gbà sí fún wọn láti bímọ. That means pé màmá yẹn ó gbọ́njú mọ́ ìyàtọ̀ nínú ibi táwọn ti ń bọ̀ kó tó di pé òyìnbó táwọn màmá yẹn sọ pé wọ́n ránṣẹ́, wọ́n wá ní wọ́n àwọn òyìnbó wá fún àwa ní Nàìjíríà. Wọ́n ní àwọn màmá yẹn wọ́n accept, wọ́n they believe in that amalgamation tó fi kú pé Nàìjíríà làwọn. Ṣe rí ẹ, wọ́n ní ẹ mọ̀ pé Yorùbá náà ló máa ní ẹni tó bá ìtàn abákínẹ pé ẹ̀gbọ́n yẹn ó kàn wojú mi pé ah, ní tí a fi wọ́n náà wọ́n ti gbọ́ díẹ̀ díẹ̀ náà pé àwọn pé àwọn gbọ́ fèrèfèrè pé àwọn kan ń sọ Yorùbá nation. But it was good that he met me and we shared contact, and I'll do some follow up with him later on as well. Bẹ́ẹ̀ni, ẹni tó bá ìtàn á bá àrọ́bá. Ẹ̀yin tá wà lórí Instagram is going, but I'm coming back because 1 hour lọ fún wa. So let's charge this as well. You know what important electricity. You don't have it, I don't know how you can live a life. It is very important to have electricity. So what are we discussing tonight is a bit of history. History that matters to us, which a lot of people know and some people do not know. So we are sharing that history on this platform again tonight. Like I said, ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà tí a discuss tí for now I will just don't want to leave it in the open. But some of what matters is that grandma wọn do not believe in anything called Nigeria, because wọ́n bá Nigeria, no light, no life. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìyá bàbá mi Amusu Wasiu ní ẹni kò bá ìtàn Á bá àrọ́bá, àrọ́bá ni bàbá ìtàn. So how do we explain this to the new generation of Yoruba people? Ẹ jẹ́ ká start Instagram yẹn padà quickly. Báwo la ṣe fẹ́ ṣàlàyé léyìí? Now, ẹ̀gbọ́n yẹn, mo wá bi wọ́n ní nǹkan kan pé kí ló dé tẹ̀yin ò gbìyànjú pé àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí kẹ́ gbé jáde bí ìwé, ká tẹ̀ sọ pé nígbà yẹn kò tíì sí technology báyìí. Ah, wọ́n náà wọ́n gbìyànjú nígbà tí Wikipedia jáde. Wọ́n ní ṣé mo mọ̀ pé every time tí wọ́n bá fi nǹkan sórí Wikipedia, táwọn bá lọ rectify ẹ̀, àwọn kan tó ń dá padà. That means we have been compromised for a very long time. Wọ́n ní tó bá edit Wikipedia pé ń tẹ́kọ̀ yìí, ó kù díẹ̀ káàtó, wọ́n ní táwọn bá tún máa padà, wọ́n tún tún dá padà. So that means àwọn nǹkan wà tó wà tó ń compromise ìran Yorùbá. Wọ́n ní àwọn òyìnbó tó wá sọ́dọ̀ wa níjọ́ náà lọ́hùn, tó wá sí ilẹ̀ wa, equivalent báwa náà ṣe ń wá sí ọ̀dọ̀ wọn nísìnyí nìyẹn, because àwọn náà sá wá bá wa nítorí pé wọ́n bá civilization lọ́dọ̀ wa. Wọ́n dẹ̀ rí wa pé à ń gbégbé àlàáfíà, a dẹ̀ ń gbégbé ìrọ̀rùn. Wọ́n wá kọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́dọ̀ wa, àwọn wá ń lò fúnra wọn. Wọ́n wá ń sọ fún àwa pé ẹ má ṣe báyìí, ẹ ṣe báyìí, eléyìí ló máa ṣe, ẹ jẹ́ ká ṣe politics báyìí, politics ẹ̀ bá ẹ dìbò, ẹ gba voters card. Àwọn wá ń dictate ayé fáwa. Ẹ má bínú, yẹn wá ń báyìí. Mo ń try láti, kí ló ṣe létò dúró báyìí? Àbẹ́ ríran wọ̀ bẹ́ẹ̀ rí ibi tí ayé wa, ayé irọ́ táwọn òyìnbó gbélé wa lọ́wọ́. Fake, fake. Màá adjust eléyìí, mò ń bọ̀. Ẹ jẹ́ ká start eléyìí padà. Àbẹ́ẹ̀rí ibi tá báyé dé, wọ́n ti báyé jẹ́, ọ̀bàyé jẹ́ làwọn òyìnbó, àwọn ìkà. Ẹ̀gbọ́n wa ní kí n má blame àwọn òyìnbó púpọ̀, pé mo gbọ́dọ̀ blame àwọn èèyàn wa ni, pé because àwọn gangan ló fi àwọn òyìnbó mọ̀nà. Nígbà tó òyìnbó dé, wọ́n mọ̀nà. Wọ́n ní àwọn èèyàn wa náà ló fi wọ́n mọ̀nà pé báyìí ni kẹrin, ẹ má rìn báyìí, ah, má gbẹ́sẹ̀ lé bẹ́ẹ̀ yẹn, tó bá gbẹ́sẹ̀ lé, wá bu ẹsẹ̀. Ṣùgbọ́n tó òyìnbó náà wá dé, òyìnbó náà wá perfect. Abájọ tí àwọn òyìnbó yẹn wọ́n ti wá mọ̀ wá dáadáa, torí pé a ti fi wọ́n mọ̀nà tó pọ̀ jù. But àwọn wo ló fi wọ́n mọ̀nà, àti pé kí ni ìdí tó ṣe fi wọ́n mọ̀nà? Àwa wá expect káwọn ọba kan dìde kó support Yorùbá nation lọ́nà bò àdúgbò wo ló máa gba support ẹ̀? They're not gonna support it because they're part of the problem. We will continue to talk to them. But ẹ̀gbọ́n yẹn ní ká má expect pé kọ́ba kankan support Yorùbá nation o, because they're part of the system. And that is something that is worrisome to some of us. And a ṣe ń wà worried. But kò sí tí Elédùmarè ò lè ṣe kó má pẹ́ ju bó ṣe yẹ lọ mọ́ náà ni. Mo wá ń bi ìwọ tó ń bi mí pé 1914, kí ni a máa sọ fún ọmọ ọdún 16 tó bí ní 1898 tó kú ní 1978? That means pé wọ́n force Nàìjíríà lé lórí. Ìyẹn ni wọ́n ṣe ní grandma yìí sọ pé wọ́n accept Nàìjíríà, òun ṣe Nàìjíríà, kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. So that means pé àwọn kan wà tí wọ́n tó fi kú, wọ́n believe in it, but ààrẹ níbi wọ́n níbèrè.
But wọ́n ṣàlàyé fún àwọn ọmọ wọn. Irú ẹ̀ ní ọmọ ọmọ tí mo pàdé tó ń ṣàlàyé fún mi pé fraud ní gbogbo ọ̀rọ̀ 1914 amalgamation. So ìwọ tó wá ń sọ fún wa nísìnyí pé ká ṣe sùúrù sínú Nàìjíríà, kí ni gain ìwọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá nínú Nàìjíríà? Kí ni gain ẹ? Kí ni nǹkan tó fẹ́ gain by calling yourself a Nigeria? Because a ṣáà gbọ́dọ̀ ní nǹkan tá a fẹ́ gain. So you, ìwọ tó ń pèrè pé ọmọ Nàìjíríà ni mí o, kí ni nǹkan tí ẹ má bínú torí àwọn kan lè sọ pé àwọn ò gbọ́n kankan níbí báyìí dáadáa mo ṣe fẹ́. So kí ni nǹkan tó fẹ́ gain? Kádá Kùránì padà síbi tó wà. Ẹ má bínú sí mi. Àwọn Nàìjíríà ní wọ́n gbé nǹkan lé Quran o. Má gbé nǹkan lé Quran. Why? Ó lè bùkún ni. Ok, ẹ má bínú. Gbàtà wà Nàìjíríà ni, mi sí Nàìjíríà mọ́ nísìn. Àìmọye mọ́ṣáláṣí tí mo lọ gan tó ń gbé nǹkan lé Quran nílùú yìí. Àìmọye àfà ìgbà tí mo dé ìlú yìí, kọ́ra àfà tó ṣẹ̀ kírun tán, akọ̀bẹ́ náà lu sìgá ni. Ó ń fa sìgá lọ nìyẹn. Ní Nàìjíríà, àfà gbọ́dọ̀ ṣẹ̀ kírun tán kó wá fa sìgá. Wọ́n ní UK ní bíbà. Mo ní ẹ̀ẹ́n. So kí wá ní ìyàtọ̀ ẹ̀sìn ti bíbà àti ẹ̀sìn táwa ń ṣe ní Nàìjíríà? Ìyẹn làwọn èèyàn ṣe ń question ọ̀rọ̀ ẹ̀sìn, because we became exposed to things that are exposed nílé, because ẹni tó ṣẹ̀ kírun tán, àṣẹ̀kí wákàtí zoo tán, ó dẹ̀ bọ́ síta, ó bẹ́ náà lu sìgá. O gbọ́dọ̀ béèrè pé kí ló fà á. Òun á dẹ̀ sọ fún ẹ pé wẹ̀, òun ọmọ yìí tẹ̀ ń ṣe lọ́dọ̀ tí ń lọ́hùn, ibi báyìí lòun ń gbé. Ìyẹn ló ṣe ní ibi tíyàn bá ń gbé, o gbọ́dọ̀ bá wọn ṣe tó ń ṣe, but kò wá ń ṣe gbogbo tó ń ṣe ló máa bá wọn ṣe. Ṣé èmi gbọ́dọ̀ máa lọ dóde nísìn kí lọ máa ní ọkùnrin mo fẹ́ ní gbogbo tó wà nílẹ̀ nísìn? Wọ́n ń ṣe ní bíbà, culture wọn nìyẹn. Wọ́n dẹ̀ bí mi dá kí n wà against ẹ̀. Èmi lè wà against ẹ̀ nínú ilé mi, but mo gbọ́dọ̀ wà against ẹ̀ níta because that is what I believe in. Àwọn wá mú, wọ́n wá mú irọ́, wọ́n gbé kalẹ̀ fáwa. Àwa wá mú irọ́ yẹn, àwa wá accept ẹ̀. Ká tẹ̀ sọ pé a mọ̀ tẹ́lẹ̀, but nísìnyí tá ti wá ní conscious mind, tí consciousness ti bá wa níbi tá a sùn sí pé ah, wọ́n ń pariwo Yorùbá nation, àyà tí wàá ń jà là ṣe fi dá sí, àwa fẹ́ prefer Nàìjíríà. Daddy ẹ̀ lórí Nàìjíríà ni. Ìwọ mọ bó ṣe pínlẹ̀ Nàìjíríà? Ìwọ tó ń pè sọ Nàìjíríà, ṣé o mọ bó ṣe pínlẹ̀? What is the genesis of Nigeria? Bẹ́ẹ̀ ni ojú ti là. Ilé lèmi wà tó máa ń sọ pé má gbé nǹkan lé Quran. Mo dẹ̀ dé mọ́ṣáláṣí, wọ́n gbé nǹkan lé Quran. Ah, wọ́n á wò pé àbí kò ń ṣe Quran tí, ṣé Quran ti Nàìjíríà yàtọ̀ sí Quran ti UK ni? Ẹbí ìwé ni. Ìyẹn ló ṣe sọ pé ẹ̀sìn ara ẹ̀ ló wà, kò ń ṣe ìwé tó ń kà yẹn. Torí ẹni tó ń ka Quran ẹ, iṣẹ́ ibi tó ń ṣe ó ju ẹni tó ṣẹ̀sìn lọ. Ẹ ìrátẹ́gùn bó ṣe ń fẹ́. Iṣẹ́ Elédùmarè ni, ṣe ń ṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. So àwa táwa wà well exposed, at least to the common man, pé ó kúrò nílùú kan. Lóòótọ́ àwa la ní civilization kóyìnbó tó dé. This man, the power to seek approval from them can revoke under the regime of Yoruba nation self-determination, freedom and prosperity. Bó wọ́n fẹ́ jẹ́ ká revoke power yẹn. Àbájọ. Because ìyá máa expect pé kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá the second, tí kò bá ń ṣe pé àwọn àti ibi àti Charles, láì pé nǹkan míì wà níbẹ̀. That means pé torí pé wọ́n fún Ọọ̀ni ní recognition láti bíbà, àbájọ tó ní ó ṣe dá sọ́rọ̀ Yorùbá nation. I don't know, but it seems that that is what I'm looking at now. Because ẹ̀gbọ́n yẹn sọ fún mi ni from his own mouth pé àti Ọọ̀ni o, àtàláàfin o, UK ni wọ́n ti fún wọn ní recognition of the power tó wà lọ́wọ́ wọn. So tó bá jẹ́ pé bíbá ló ti fún wọn ní recognition, that means pé a ti wà ní big massive problem. It's bigger than ìtakọ̀rọ̀ra ń sọ ní kéékèèké tá à ń sọ yìí. Because if the system here is recognizing or no, is giving our own king letter of recognition pé yes, àwọn accept Ọọ̀ni to become Ọọ̀ni of Ife, then a ti wà in problem nìyẹn. We are in big problem. Dizzy ní kábíyèsí ló yẹ kó máa pàṣẹ kí orí adé. So tí kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ kò bá lè pàṣẹ, then it's a waste of being in that position. So what is the purpose of that position? Bí arákùnrin yẹn ṣe ṣàlàyé fún mi ni pé because àwọn tó wà lórí orí ìtẹ́ yẹn kọ́ ló yẹ kó wà níbẹ̀. Àwọn generation àwọn tí British prepare ló wà lórí ìtẹ́. Ká là mọ́lẹ̀ gbé gbogbo wa ní gógó. Àwọn tí Britain tí àwọn tó lead the, let me put it this way, àwọn tó wà against Yorùbá gangan during that colonization pẹ̀lẹ́, àwọn ni majority tó wà lórí ìtẹ́ lẹ́nìí. Sọ̀rọ̀ yẹn ṣó yé yín? Ṣé kí n tún sọ? Majority àwọn táwa ń pè ní ọba o, kábíyèsí o, kábíyèsí o, àwọn ni bàbá tí wọ́n wà against àwọn the real custodian of the stool, àwọn tó dalẹ̀ ọmọ Yorùbá, àwọn làwa ń pè láwọn ọba lẹ́nìí. Bẹ́ẹ̀ni, Mr. John, that means they are the one deciding how to live our life. Yes. And this is from someone that the grandparent told the story. Àwọn tó dalẹ̀ Yorùbá, tó fi àwọn òyìnbó mọ̀nà, because people fought them during the era that they were coming into our territory. Àwọn kan wà against wọn. Àwọn tí ó sọ fún wọn pé ẹ má rìn lọ́sàn-án, ẹ má rìn nígbà báyìí, ẹ má rìn nígbà tí òòrùn bá yọ, nítorí pé àwọn ọmọ Yorùbá ń lo oríṣiríṣi energy. Àwọn yẹn ló wá di àwọn táwa ń pè ní ọba ilẹ̀ Yorùbá lénìí. Àwa expect wọn pé kó wá endorse Yorùbá nation. Wọ́n ń bọ̀, wọ́n ti dé tán. So àwa ní big massive problem. So you can see that ẹ wo, ẹ tún wo, ẹ wo angle tí a tún gbà jáde lálẹ́ yìí tí a explore in the last 4 years. Lóòótọ́, akọ̀lẹ̀ máa ti sọ bit and bit, but we are talking now from someone that the parent, no, the grandmother passed the message to him pé àwọn táwa ń sọ pé ọba ilẹ̀ Yorùbá lénìí ẹ, they are part of the generation of people that were against, and because nígbà tẹ́mi náà, àwọn òyìnbó, ẹ̀gbọ́n yẹn ní náà pé kò ṣàwọn òyìnbó, òyìnbó ò mọlẹ̀ wa, àwọn èèyàn tiwa náà ló sọ ọ̀nà fún wọn Tó fi. He did mention the particular people, but I don't want to go too much into all the details. I'm a little bit too controversial and all that. Bàbá wa Idris, I believe everything you are saying, Koiki. I also did my research, but the Yoruba won't believe this real story because of Nigeria. So we are in a deep mess, bigger mess than what I never thought until again yesterday. He talked about the Kiriji War as well. So táwa bá tẹ̀ ń sọ pé Tinubu ló fi Ọọ̀ni jẹ kinní kan, Tinubu ló ṣe, is bigger than that. It's not about pé Tinubu ló fi wọ́n jẹ. It's about the UK. That is why tó yẹ pé UK máa láti endorse ẹni tó fẹ́ kó jẹ president Nàìjíríà. Bọ́dẹ̀ ṣe ń ṣe lọ́dọ̀ tiwa ló ń ṣe lọ́dọ̀ ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Haúsá. So kò ń ṣe pé lọ́dọ̀ tiwa nìkan. So the same thing tó ń ṣe ní ọ̀dọ̀ tiwa náà ló ń ṣe ní àwọn òkè ọya náà. Bó ṣe ń ṣe lọ́dọ̀ tiwa náà ló ń ṣe lókè ọya. Bó ṣe ń pàṣẹ fáwọn tiwa. Is that not the same thing? Tá bá lọ wo formation nígbà tí kó tó di ọba, ìyẹn Prince Charles tó wá tó ya picture l'Abuja, ẹ lọ wo formation bó ṣe jókòó. Ẹ wo ibi tó fi Ọ̀ọ̀ni sí, ẹ wo ibi tó fi Obi sí, ẹ wo ibi tó fi Sultan of Sokoto sí. Ṣe rò pé ìjókòó yẹn wọ́n kọ̀ wọ́n tó in bí wọ́n ṣe fún wọn ní respect sí? Ẹ lọ Google ẹ̀, kẹ́ wo picture yẹn, ẹ ní understanding kan tí mò ń sọ. Mo kí ẹ kẹ́kẹ́ òkú simple ra mo kí n sà. Yoruba Abẹ́òkúta ní all what the man is saying is right because my grandmother tell me a little bit about the story also. Ẹni tí ó bá bá grandma láyé, wọ́n gbọ́dọ̀ sọ àwọn ìtàn yìí fún wọn, especially if grandma yẹn bá jẹ́ àwọn tó jẹ́ bíi ta lè pè ní equivalent of àwa tá à ń pera wa ní activist lẹ́nìí, because àwọn kan wà against àwọn òyìnbó yẹn nígbà tó wá, àwọn kan wà against wọn. Àbájọ tí bàbá Fatai Ògúnríbidó, mo ṣe program kan, wọ́n wá ní no, ká má máa sọ pé àwọn bàbá wa tà wá, àwọn kan defend pé kó má tà wá. So ó ṣeé ṣe pé lineage àwọn tí wọ́n ń jọba lénìí tó ń pera wọn náà àwọn ọba wa, àwọn wà lára àwọn tó tẹrú. Tí bá gbọ́ ìtàn yẹn náà díẹ̀ pẹ̀lú Aláàfin, pé bàbá bàbá tí Aláàfin tó wàjà yìí, pé bàbá ẹ̀ wà lára àwọn tó sign treaty pẹ̀lú àwọn òyìnbó. Because treaty ni wọ́n sign níjọ́ náà lọ́hùn. Ìyẹn la ṣe ń pè ní, àwa ń pè ní lẹ́tà lénìí, kò ń ṣe lẹ́tà ló ń lò níjọ́ náà lọ́hùn, treaty ni. Then there's another thing tí mo tún ẹ mọ̀ pé mo kàn try because I didn't record anything when the guy was, we were having this discussion, but like I said, if mo dẹ̀ mú and I was, mo kọ̀ọ̀kan kan sílẹ̀, but in tí wọ́n sọ ni mo kàn, ẹ mọ̀ pé brain èèyàn máa refresh padà and you cannot get the exact, but the picture is that a ti ní idea nǹkan tí èmi àti arákùnrin tí mo pàdé yìí sọ. Grandma wọn kú ní 1978, àti wọ́ọ̀kẹ̀ padà pé ok, tí grandma bá jẹ́ ọmọ 80 years old, grandma was ọmọ ọdún 16 as at 1914. So grandma mọ ìtàn ọ̀rọ̀ ilẹ̀ ibi tá à ń pè ní Yorùbá land.
For Yorùbá ancestral land? Because grandma yìí náà ní ẹni tó bí grandma yẹn, àmọ́ ọdún mélòó ni ìyá tó bí màmá yìí náà fi ṣe kó tó di pé ó kú? Bóyá gbà tí grandma pé 16 ni màmá tí wọ́n kú, so ó ṣeé ṣe pé màmá tí wọ́n ti sọ̀tàn díẹ̀ fún wọn. Ǹjẹ́ ìwọ náà rẹ́ni tó sọ ìtàn ilẹ̀ Yorùbá fún ẹ? So kí ló wá dé tá à ń tako Yorùbá nation? Okay, nígbà tí Ọọ̀ni of Ifẹ̀ ò dá sí, ṣé èmi béèrè ní o, ṣé lineage Ọọ̀ni of Ifẹ̀ tèmi? Because a gbọ́ pé tí Ọọ̀ni of Ifẹ̀ tàná, Síjúadé, ẹ̀rí dẹ̀ wà, wọ́n ní àwọn ìgbésẹ̀ tí wọ́n ti ń gbé lọ lórí ọ̀rọ̀ Yorùbá kó dá dúró. Ìyẹn bàbá wa Síjúadé tàná, ìyẹn Ọọ̀ni tàná, kò ń ṣe tèmi o. Because tá a bá rántí pé kódà wọ́n ní flag tí bàbá yẹn endorse, òun ni red flag yẹn or something like that. Ṣé mọ̀ pé ilé táwa kọ́ lọ pull out, táwọn kan tẹ̀ wá against ẹ̀ pé ẹ má lo flag eléyìí now, Síjúadé ti fún wa ní flag. But àwọn kan sọ nígbà yẹn pé ó dà pé flag yẹn torí ó ní red nínú, pé I can't remember the actual discussion surrounding that, but I know that there were a group of people that visited Síjúadé tàná that was working towards pé kíran Yorùbá dá dúró. Ǹjẹ́ Ọọ̀ni tèní, ìyẹn Kábíyèsí Ògúnwùsì Adéyẹyè Ọ̀jájá the second, Ọọ̀ni òrìṣà, kí ni position wọn lórí pé kí Yorùbá kó dá dúró kúrò lára Nàìjíríà? Ǹjẹ́ bàbá lè fọwọ́ sọ̀yà pé àṣẹ tí àwọn ó lè override ti UK, àbáwọn náà wà lára àwọn tí UK fún ní recognition letter kó tó lè di Ọọ̀ni? Torí ọ̀tọ̀ọ̀tọ̀ ní, ọ̀tọ̀ ní ètùtù, ọ̀tọ̀ ní pé kí wọ́n bypass ètùtù, kó gbẹ́ nìkan sí, kó dẹ̀ máa dọ́gbọ́n sí ọ̀rọ̀ ètùtù. Torí gẹ́gẹ́ bí a ṣe gbọ́ ní ìtàn pé kó tó mú yàn pé ọba nìyẹn, wọ́n gbọ́dọ̀ yẹ̀ wò pé lóòótọ́ ni arákùnrin yìí, òun ló tọ́ sí pé kó jọba lẹ̀ ibi tó fẹ́ jẹ. Àbí wọ́n kàn gbé gbogbo ọmọ Yorùbá ní gógó? Èmi ò lè pàṣẹ yẹn. Èèyàn kan ní Kóìkì, ẹ pàṣẹ kí gbogbo ẹ dàrú, kó bẹ̀rẹ̀ kógun tiwa. I can't, because èmi kọ́ ni leader Yorùbá nation, and I dare not take that position to do such. Torí a ní olórí, olórí ò dẹ̀ gbọ́dọ̀ pé méjì nínú ọkọ̀, ọkọ̀ yẹn máa dàrú ni. Ṣé tẹ́lẹ̀ rí, mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn wa tájọ wà lórí ètò àtẹ̀yin tẹ́ máa tún gbọ́. Báwo ni a ṣe operate ilẹ̀ Yorùbá? Because a mọ̀ pé ní different district, olúkálukú ló ń maintain axis ẹ̀. As an example, tó bá débì kan, baálẹ̀ ibẹ̀ ló máa maintain ibẹ̀ yẹn, àwọn kan ló máa wá settle down síbẹ̀. The same thing, kó tó wá di pé ọ̀rọ̀ ọba kọ̀ wá di tí ó wá di kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Àbájọ tíyàn kan ṣe sọ pé ètùtù tó bá máa ṣe lẹ́kìtì, ó máa yàtọ̀ sí ìtẹ́ máa ṣe lóńdó. A Ètùtù tó bá máa ṣe ní Èkó, ó máa yàtọ̀ sí ètùtù tó bá máa ṣe ní Ogun State. Got different formation ni of àwọn tó ń rule ibẹ̀ yẹn. Ǹjẹ́ kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, ǹjẹ́ àwọn lè pàṣẹ pé ilẹ̀ Yorùbá ti dúró, ó dẹ̀ gbọ́dọ̀ dúró náà ni? Mo kí bàbá mi Ọmọtọ́lá Sábìù, mo fi tẹlẹ́dùmarè kí yín. Mo kí ẹ kẹ́kẹ́ kòs, mo kí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n. Yorùbá Abẹ́òkúta ní yes now, that is what we want. Ogun la fẹ́ nísìn kó ṣẹlẹ̀ kí gbogbo nǹkan ilé reset rẹ̀. Bàbá wa, bàbá Ọmọtúáìfà, ẹ má bínú, wọ́n ní you think they are in position to pàṣẹ? I don't think Ooni of Ife can do such. From what we have known in the past and from more development, because information máa ń develop ni. Eléyìí tá a gbọ́ nísìn, a sì ń develop ẹ̀ ni. Ẹlòmíì lè gbọ́ program nísìn kó ní Koiki náà gbogbo tó sọ yẹn, má wàá máa pàtàn kankan pẹ̀lú ẹnìkan tó ní òpàdé. You have the right to even dispute it, but intel dispute ni pé ìyá tí ó bí bàbá ẹni tèmi pàdé yìí, 1898 ló bí, ó dẹ̀ ti pé ọmọ ọdún 16 before 1914. So wọ́n gbọ́dọ̀ mọ̀ díẹ̀ nípa ìtàn. So even tẹ́ bá gbọ́ program yìí, tẹ́ disagree pẹ̀lú gbogbo ẹ̀, a lè disagree pẹ̀lú grandma wọn tó ṣẹ̀ kú ní 1978, because àwa kan era yẹn lọ bí àwa náà. So ṣé àwa gbọ́dọ̀ dúró pé kí Ọọ̀ni tí ó ń gba recognition láti UK kó wá pàṣẹ Yorùbá nation? Ṣó possible? I'm not talking about politician because olè làwọn yẹn. À ń sọ̀rọ̀ àwọn tó jẹ́ the custodian of the stool. Tí Ọọ̀ni ò bá wá lè pàṣẹ, ta wá ní Ọọ̀ni fúnra rẹ̀? Ta ni à ń pè ní Ọọ̀ni? Kí ni history wọn? Kí ni lineage wọn? Ǹjẹ́ lineage wọn padà sí àwọn tó tako Yorùbá tí àwọn fi lè sọ̀rọ̀ lénìí? Ìbéèrè ni o. Ẹ mọ̀ pé journalist la wà. Àdẹ̀ tó bẹ́ẹ̀ ká yájú sọ́ba. Torí wọn ẹni tó bá yájú sọ́ba lọ bá ń ṣe kí ni? A kàn ní ìbéèrè tá à ń béèrè bóyá a lè rí àwọn tó lè bá wa sọ fún wọn ní palace tí a lè gbà ní àlejò lórí ètò wa, kọ́ wa bá wa yànnàná ẹ̀ pé Ọọ̀ni tèní, ìdí tí wọ́n ṣe lè pàṣẹ òun ní báyìí báyìí báyìí, àti pé ìran tí Ọọ̀ni tèní kò tako ọmọ Yorùbá nígbà ayé àwọn òyìnbó níjọ́ náà lọ́hùn, because bàbá tó di Ọọ̀ni lénìí, àwọn sì máa jẹ́ ọmọ kékeré pátápátá àbí kọ́ máa tí láǹfààní àti bí wọn nígbà tá à ń sọ yìí. But a mọ̀ pé nǹkan kan wà tó ń pè ní lineage, torí a dẹ̀ mọ̀ pé bí ilẹ̀ Yorùbá ṣe rí, tí ọba kan ò bá lọlẹ̀, ọba kan ò lè jẹ. As an example, ẹ wo iye ọdún tí Ọọ̀ni ẹ̀ tí Aláàfin fi jẹ, àìtí ìrà Aláàfin míì nísìn. Abájọ tí bàbá aláṣọ funfun ṣe ń gbé wa ní mugun. Wọ́n ti kó gbogbo wa, wọ́n ti kó gbogbo wa, wọ́n ti kó gbogbo wa ní mugun. Ẹ ṣáà mọ bàbá aláṣọ funfun, àwọn ń dúró kí Aláàfin pàṣẹ fáwọn. Aláàfin tó lè pàṣẹ fún jack shit. 12 parọ́ fún gbogbo wa.
So gbogbo wọn kọ̀ mọ tó ń lọ láàrin méjì. Abájọ tí mo bi bàbá yẹn láwọn béèrè kan tá àṣírí máa sọ lórí social media nígbà tó kó èmi àti wọn àtolóyè Ìgbòho. Èmi bi bàbá yẹn ní question. Mo jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, lẹ́gbẹ̀ẹ́ wọn lórí mat nílẹ̀ẹ́lẹ̀ láwọn béèrè. Bàbá kéré kéré, ọmọ mi, béèrè béèrè. And he was very truthful, very, very truthful to me, but it's not something to expose yet. Àwa ń gba, wá ń pe bàbá aláṣọ funfun kó wá wọnú igbó lọ. Ó ní ọ̀rọ̀ inú igbó kọ́ lélẹ́ tó wà nílẹ̀ yìí o. Tó bá yẹ, ìwọ ló máa wọnú igbó. Kóìkì no wá tí òun wọnú igbó. Ṣé kábíyèsí tí ó ń gba recognition láti UK? Ẹ wá wo gbogbo ẹ̀ bó ṣe ń tò, tó ṣe ń tò léra wọn lórí. So tálàfin náà bá ń gba recognition láti UK, Fúlàní pa wá. Aláàfin ẹ̀hẹ́n, ẹ̀gbọ́n yẹn tó wá sàn kankan yẹn mọ̀ pé mo ní ọkàn ó ń refresh padà ni, torí mo nǹkan kankan sílẹ̀, mo dẹ̀ record. Kò tó bá yẹ pé mo record ni, mo lè play ẹ̀ fúnra mi padà kí n tó wá sọ fún yín, but mo kàn refresh. Ó ní Fúlàní wọ́n pa ọmọ Yorùbá, a ní àwọn ọba, wọ́n wá gbé ìbọn pẹ̀tupẹ̀tu láwọn, bí bó ṣe sọ nìyẹn, láwọn red. Èmi tẹ̀ ń bẹ̀rẹ̀ pé àwọn ní red, mo kàn wá rántí pé Àmọ̀tẹ́kùn. Tẹ bá rí àwọn ìbọn tó gbé lé Àmọ̀tẹ́kùn lọ́wọ́ àti pickup truck, pickup truck èmi kò sépo nú ẹ̀. Àwọn náà wá dàbí ọlọ́pàá tó fi jáde tó sépo nú ẹ̀. Ìyà ti jẹran Yorùbá, má ṣe o. Ẹ̀gbọ́n yẹn ní Fúlàní gbé AK-47 dání, wọ́n gbé ìbọn ayé àtijọ́ lé àwọn aláṣọ red. Ìgbà tó tẹ̀ ní aláṣọ red kò tètè yé mi, ọkàn mi kàn wá sense straight away pé àwọn Àmọ̀tẹ́kùn, pé how come? Àbájọ tí Ọọ̀ni ṣe security summit, ọ̀pọ̀ olóyè, ọ̀pọ̀ bàbá aláṣọ funfun, ìyẹn ń wúgẹ̀ lórí ìjókòó. Ẹni tó dẹ̀ máa pàṣẹ fún ìyẹn ti wàjà lọ́ntì ẹ̀. Ọọ̀ni ò dẹ̀ ní pàṣẹ fún, torí Ọọ̀ni máa gba, ó máa gba àṣẹ lẹ́nu Britain. Ah, àti wọ one chance. Ah, gbogbo wa ti wà ní one chance. So Britain wá ń lo Fúlàní, but a lè pe àwọn Ọ̀ọ̀ni ní Fúlàní, but ìran bàbá wọn, ṣé wọ́n dalẹ̀ Yorùbá? Ìbéèrè ni o. Èmi ò bá palace jà o, mò ń béèrè ìbéèrè ni o. Ẹ mọ̀ pé journalist là wá, ẹ lè wá correct wa níbí báyìí tàbá rẹni tẹ máa rán wá pé ṣé Ọọ̀ni tèmi wà lára àwọn tí lineage wọn wọ́n dalẹ̀ ọmọ Yorùbá láti tà wá fáwọn òyìnbó? So wọ́n ń pay wọn back láti recognize wọn. So nígbà táwa bá ń rò pé wọ́n mú Ifá kalẹ̀ pé Ifá ẹ òyìnbó bá ní, "No, no, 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 ẹ má gbé Ifá yín kankan wá síbí báyìí, àwa mọ̀ nípa Ifá yín torí a gbé pẹ̀lú yín láti 18th century láti wà pẹ̀lú yín," because wọ́n dé ní 18th century. 18th century rẹ̀ ni wọ́n bí ìyá yìí. Àwọn ìyá yìí ò dẹ̀ agree pẹ̀lú wọn because àwọn ìyá yìí rí wọn as traitors láàrin wọn. I'm talking about grandma. Èèyàn kan ní ọ̀rọ̀ tí mò ń sọ ó ń bí àwọn nínú gan. Ẹ get kan tí mò ń sọ. Àwa expect pé kọ́ da ọ̀pàlẹ̀ sílẹ̀ àbí ọ̀tẹ̀ bàtẹ́ bá ń pè nípa wà ti jẹ bọ́gà rántí Yorùbá púpọ̀. Kọ́ mú orúkọ mẹ́fà wá pé lineage ìdílé yìí o, ó tó jẹ ọba o, ìdílé yìí o, ó tó jẹ ọba o. Wàá ní ẹ má ti dáfá ọ̀rọ̀ falẹ̀lẹ̀, ẹ gbé fáyí kalẹ̀, ẹ kọ́kọ́ wá sí palace níbí báyìí, ẹ gbórúkọ yẹn fún wọn. Àwọn á wá padà lọ wo history pé Ta ni nínú lineage yìí ni ìrun ẹ̀ favour bàbá tàwọn nígbà tí wọ́n ń ṣe ọ̀rọ̀ colonization? Wọ́n wá ló dá àwọn dẹ̀ ní history, wọ́n ní record ọ̀pẹ̀lẹ̀. Àná ẹ̀ má tí gbọ́ ọ̀pẹ̀lẹ̀ jáde, ọ̀rọ̀ ọ̀pẹ̀lẹ̀ kọ́ lélẹ̀. Ẹ kọ́kọ́ fún wa lórúkọ náà, kó má jẹ́ pé nǹkan ń ṣe nísìn nìyẹn. Wọ́n sì ń review ẹni tí Britain máa recognize tó máa jẹ́ Aláàfin. Àwa wá jókòó, à ń retí káláàfin kan jáde nísìn, àbí ọmọ Yorùbá. Britain ò dẹ̀ tí sọ ẹni tí wọ́n máa elect or no select, because Britain ló máa select Aláàfin fún yín. Àwọn ló máa select it, because tí the late Aláàfin bá kọ́kọ́ gba recognition lọ́wọ́ Britain, so we should expect the next Aláàfin to come from Britain. Bàbá aláṣọ fún tí ń sìn òun náà ní jáde. Ah, bájọ tí gbogbo ẹ̀ dàbí yánpọnyánrin, àwa wá jáde, àwa ń ṣàìsùn. Palace tó yẹ kó máa pàṣẹ pé town crier ó yá káàkiri, tó bá bí politician kan dá, kó sọ fún town crier wípé Yorùbá tá à ń pariwo yìí o, ẹ mọ̀ pé town crier ló yẹ kó máa jáde láti simple rhyme ni. Now the dots are connecting. Bí a kì í tún summarize it. Ọ̀ọ́ni, right? Ọ̀ọ́ni tèmi, báwo ni wọ́n ṣe yan? Báwo ló ṣe mú Ọ̀ọ̀ni? Ṣé Ifá ló mú Ọ̀ọ̀ni? Ìbéèrè àkọ́kọ́, number one. Ìbéèrè kejì, ṣé Britain ni ó select Ọ̀ọ̀ni látara àwọn stool wọn tó ń pè ní politicians? So let's look at it. Ifá, ọ̀pẹ̀lẹ̀. After tó bá ti sọ pé ìdílé, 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 ìdílé mẹ́fà ni ó ti ní lineage, Britain wà ní náà ẹgbẹ́ ọ̀pẹ̀lẹ̀ yín kalẹ̀, ẹgbẹ́ yẹn, ẹgbẹ́ yẹn lọ. Àwa ti mọ̀ pọ́pẹ̀lẹ̀ náà lè máa fi gbé jáde, torí ọ̀pẹ̀lẹ̀ máa sọ òtítọ́, but Britain overrule it. I don't know, I'm just asking. Britain wá prepare every now and then who leads Nigeria. But ṣé who leads Nigeria yẹn is a different picture, but who controls the Yorubas in terms of our kings? Ìyàwó Comfort Ológunjà ní most of the Obas buy their ways to become Oba or Baale. Ifa doesn't select Obas anymore. Then that means gbogbo wa ti wà ní in a deep situation tí a gbọ́dọ̀ lọ review ẹ̀. Báwo la ṣe lè review ẹ̀? Ó ní pé ká gba ilẹ̀ yẹn padà so that ká lè ṣe the needful. Ọlọ́run ọba Elédùmarè ó dẹ̀ máa fún wa ṣe. But it involves a lot of more awareness. As usual, mo fẹ́ kó ju 2 hours program lọ, and a dẹ̀ ti ṣe 1 hour 43 minutes. That is part of what I engaged yesterday with one person. Ẹ wo gbogbo nǹkan tó derive jáde. Ẹ̀yin lè wá gbọ́ program yìí, torí wọ́n ní ẹni tó ń sọ, ẹni tó máa gbọ́ ló máa yé jù láti lè gbé kalẹ̀ fún rẹ̀. Ẹ comment síbẹ̀, ẹ lè pè wá lẹ́yìn ètò pé Kóìkì, ibi tó sọ̀rọ̀ dé yẹn, ó dà pé kò rí bẹ́ẹ̀, àbí kẹ́ wá bá wa fi kún. But mo bí ẹ̀gbọ́n yẹn kí n tó máa lọ, mo ní Ǹjẹ́ àwọn tó nílẹ̀, because àwa kọ́ la nílẹ̀, ẹ mọ̀ ká máa ní àwọn ò nílẹ̀, ǹjẹ́ nǹkan kan wà táwọn máa ṣe pẹ̀lú gbogbo tó ń lọ yìí? Can't remember the actual answer I gave, but like I said, I will speak to him again. Òjò dẹ̀ ń rọ̀ nígbà tá à ń sọ̀rọ̀ sínú òjò yẹn, so I'm gonna call him and see what more. But ẹ̀yin tí ẹ jẹ́ àgbàlagbà, èyí tẹ́ bá gbọ́ nínú bíbà, ẹ lè fi audio lẹ̀ fún mi pé Koiki àdélé mọ́rọ̀ tó sọ yìí, yọ ilé kúrò ń bẹ̀ torí àgbàgbọ́. Ǹjẹ́ ẹ̀yin náà lẹ́ni tí wọ́n bí ní around eight? Question tí fẹ́ bi wá nísìnyí ká tó máa lọ ni pé gbogbo ọmọ Yorùbá, ẹ bá wa lọ sí ìdílé yín kọ̀ọ̀kan. Èmi náà wo ibi tí mo lè bá mọ́mísì mi sọ̀rọ̀. Ǹjẹ́ a rí ẹni tí wọ́n bí ní around 18th century? Bíi 1891 ní, 1892 ní, 1893, 94, 95, 1896, 1898 ni wọ́n bí ìyá kan. Nígbà wo ni wọ́n bí grandma tó bí mọ́mì tiẹ̀ àbí daddy tiẹ̀? Àti kí ni belief system wọn lórí ọ̀rọ̀ Nàìjíríà? Ṣe lè ń sọ̀rọ̀ jà, ọ̀rọ̀ làákàyè ni, à ń bèèrè wa ní ìbéèrè ni. So now, táwọn tí wọ́n bí ní 18th centuries, because 21st century la wà nísìn, 19th century ni wọ́n create Nàìjíríà. So àwọn tó bí ní 18th century yẹn àtàwa tí wọ́n bí ní after the 19th century of the amalgamation, àwọn wo ni wọ́n ní right jura wọn lọ? Ṣáwa la ní right láti máa fẹ́ defend Nàìjíríà, àbáwọn tó bí nígbà yẹn tó ti kú lóòótọ́ o, tí a gbọ́dọ̀ protect lineage yẹn padà? Because gbogbo ta fẹ́ ṣe nísìnyí pé a fẹ́ try láti protect lineage yẹn bó ṣe wà tẹ́lẹ̀. Lóòótọ́ a lè má, because àwọn kan ṣì máa sọ pé yẹn Ìjẹ̀bú kingdom, Èkìtì kingdom, ẹ mọ̀ pé gbogbo yẹn náà ṣì máa part of ìtẹ́gbọ́n yẹn náà sọ. He talked about that area as well. But the first thing is, can we go back to where at point táwa gangan prior before the 19th century? Because gbogbo ọ̀rọ̀ Nàìjíríà nísìn, it only started in the 19th century. Comment kan wá síbẹ̀ yẹn tí mo fi pick, bí àwọn lè sáré pick ẹ̀ níbí báyìí. Ẹ rántí pé we started with Peco Poland, àwọn tó ń ṣe charger, tó ń ṣe cable, ká tó wá link lọ sí ọ̀rọ̀ grandma. Gbogbo eléyìí tá à ń fi ń bára wa sọ̀rọ̀ yìí, a fi ń kọ́gbọ́n ni o. Ẹ má bínú, a fi ń lara wa lóye. Fóònù wọn ni èèyàn kan comment lórí eléyìí, ó dà pé backup channel ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì yìí. Ìkànnì yín ni, kò ń ṣe tèmi. Iṣẹ́ tiwa ni pé ká túbọ̀ polongo Yorùbá Nation lọ́nà àbáyọ. Mo tí ní bàbá Akíntóyè bá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí grandma bá wa sọ lánàá pé àwọn Biafra tó fẹ́ extract part of our land. Sister mi kan, wọ́n lè ti sùn nísìn, àwọn máa gbọ́ program mi lọ́la. Wọ́n ní kó má jẹ́ pé àwọn ará bíi tún fẹ́ ṣe the same mistake tó ṣe nígbà tí wọ́n fi ja, tó ń ja ogun wọn ní 1967, tó náwọn ń bọ̀ ní ọ̀rẹ́. Àwọn tẹ expect pé kí a tún máa sọ̀rọ̀ pé kó tún fẹ́ gbérù gbèsè yẹn again. Ayọ̀míkún Dámíjù, yes, comment ẹni mo fẹ́ kà náà mo ṣe wá síbẹ̀. Ó ní, "I was lucky to meet my great grandmother, and she said by the time she was born, there was nothing like Nigeria. It was a monarchy system of the Yorubas for the Yoruba." Ìyá wa Comfort Ológunjà ni wọ́n lọ gbogbo lé òkè gbàtẹ́ wọlé nìyẹn. Àwọn ọba wa ò ní àṣẹ mọ́ o, because they have destroyed the traditional rights in most of the Yoruba land. Please forget about them. They can't even invoke the alales of their ancestors. Okay, yẹn ni mo miss lókè tẹ́lẹ̀. So mo kẹ́yìn èèyàn ẹ̀ máa ká tó fàágùn púpọ̀ bá ṣe rọra sọ níwọ̀n báyìí, kí Elédùmarè kó jọ nínú ọlẹ́, kọ́lọ́run wọlá gbogbo ẹ̀sìn tá gbé dání. Èní níjọ́ Friday, that means pé a ti bọ́ sí Jímọ̀ olóyin. Kọ́lọ́run wọlá èní, gbogbo ibi tó ti máa kí ó túbà káàkiri gbogbo àgbáyé. À ń bẹ̀ ní àlágbára. Tá bá ní olóyè á sọ pé òun ò lágbára o, á ní Ọlọ́run nìkan ló lágbára. Ẹ mọ̀ pé bàbá máa ń sọ ní gbogbo ìgbà. Kọ́lọ́run wá wọlé kó jọ gbogbo bí ọmọ Yorùbá ṣe ń sọ pé a fẹ́ pull out, ká padà sórí ilẹ̀ wa, because orí ilẹ̀ wa la wà, but a kò fẹ́ take the full control of the sovereignty and become an independent Yorùbá Odùduwà kingdom. Kó jọ gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí gbogbo wa ń ṣe tí a gbàgbọ́, kó ṣí ọ̀nà tí ó máa make it easy, tí kò ní mú ìtàjẹ̀ sílẹ̀ wá, tó bá tẹ̀ máa wà kó má pọ̀, kó darí ẹ̀mí tó máa yanjú ọ̀rọ̀ yìí níwọ̀nba tí àwa gan, because brain táwa fi ń sọ̀rọ̀ yìí tó ń ṣe tọ̀kọ̀tọ̀kọ̀tọ̀kọ̀ yìí, ọ̀tẹ̀ ojú mi ti wálẹ̀ díẹ̀ pẹ̀lú ti ṣe rally tán because I was stressed out. Àdúpẹ́ fọlọ́run pé ara ti wálẹ̀ díẹ̀. Kọ́lọ́run jọ kó wọlá ìsun wa, kó wọlá ìyà tí ìran yìí ń jẹ, because ìyà tá à ń jẹ kò ń ṣe kékeré mọ́. Kó wọlá gbogbo ohun tí ẹ̀dá kọ̀ọ̀kan tó dá, because a kò wà níbí by temporarily ni, but a sì máa rìnrìn àjò kan away from this world. Àwọn kan believe pé tá a bá kú, ibì kan là ń lọ. Faith olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn kan believe pé a kò máa rìnrìn àjò míì lọ bòmíì ni. Kó wọlá gbogbo àwọn ìyá tí wọ́n bẹ àtàwọn bàbá tó ń bẹ before 19th century, tínú wọn ò dùn sí bó ṣe yí padà, torí àwọn kan wọ́n nínú wọn ò dùn sí. Kó wọlá àwọn ọmọ tí wọ́n ń bí nílẹ̀ Yorùbá lénìí, tí jíjẹ múmu ó difficult fún wọn. Brain tiwa yóò lè process ọ̀pọ̀lọpọ̀ nǹkan, but Ọlọ́run tó ní ayé tó lọ́run, tó mọ gbogbo nǹkan ní ibi tó lúkálukú bá belief system ẹ̀ sí, because we are not here to discriminate any religion, kó take control and charge of this last stage of the movement, because I'm gonna be honest with you, we are moving towards the last stage. And anything that is getting closer to become a seal, àwọn náà fẹ́ jẹ́ ká lọ. They will put every mechanism, everything to make sure pé Yorùbá ò ní lọ. But nígbà táwa ti fà wọ́n lé Ọlọ́run lọ́wọ́, but a fà wọ́n lọ́lọ́run lọ́wọ́, àwa tó kù máa wá bẹ̀rẹ̀ sí í ṣe processing of gbogbo ohun tó yẹ ká ṣe. Ẹlòmíì ò lówó tó máa dá o, torí kò ní, but ó ní ọ̀rọ̀ tó lè sọ fẹ́lòmíì tó máa sọ pé yes, nǹkan ṣe yẹn lóòótọ́. Ọ̀pọ̀lọpọ̀ lè disagree, but wọ́n mọ̀ pé òtítọ́ là ń sọ o. Gbogbo àwọn tó wà nínú olóṣèlú gan mọ̀ pé òtítọ́ là ń sọ, but ikùn wọn, stomach infrastructure. We have 8 minutes mo wo time. The stomach infrastructure òun ni kò jẹ́ kó lè dá sí. Ṣẹ́dẹ̀ mọ̀ pé ẹni tí ó ń lábẹ̀ nínú Nàìjíríà tí gbogbo wa dẹ̀ ń rí tó ń gun mọ́tò ńláńlá, they live a better life, and we all know that, we see them. Wọ́n ọ̀dẹ̀ wo tọ̀la, bóyá Elédùmarè lè change mind wọn, I don't know, but èmi mọ̀ pé gbogbo ẹni tó ń fìyà jẹ ìran yìí, ẹ níbi tí ìran yìí ń kégbe, tá à ń sunkún pé ah, ìyà yìí pọ̀, ta la ṣẹ̀? Àṣẹ ní kankan. Àwọn olórí wa ni wọ́n ní àwọn ò fẹ́ jẹ́ kí a ní ìsinmi. Àwọn olórí wa ló ní ẹ bá ṣe wà yìí náà dá bẹ́ẹ̀, káwọn máa bá wa darí Nàìjíríà, kó máa ṣe election on our behalf, ká dẹ̀ máa bẹ̀ wọ́n.
Torí pé a gbọ́dọ̀ bẹ olórí wa kó tó ṣe nǹkan fún wa. Ó ní brother wa kan tí wọ́n jáde, ó dà pé gbogbo yín náà máa rántí lórí Àṣàkẹ́ TV just recently, tọ́nà sick, ti jáde láyé, gẹ́gẹ́ bí mo ṣe kà nínú Yorùbá World Media lọ́dọ̀ brother wa Àkàlàmàgò. Wọ́n ń sọ fún ìyàwó mi pé ìyàwó mi wá ní kí ló ṣe. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, àìsàn wà lára wọn, but àti lọ tọ́jú ẹ̀ ó difficult torí kò sí ọ̀nà àbáyọ. Ṣe mọ̀ pé lóòótọ́ náà nǹkan kan ló máa pààyàn. Nígbà tó gbé arákùnrin yẹn wá, èmi náà dá kékeré ni mo dá ọ ní gbogbo owó tí gbogbo wa ń dá, torí àwọn tó wà lọ́rùn tèmi náà pọ̀. Pẹ̀lú rántí pé lórí Àṣàkẹ́ TV, gbogbo wa náà la contribute quickly pé kó gbé lọ sí hospital. Ah, ṣó dáa kí ọmọ Yorùbá sick kó rẹ̀ ká ṣe wá tọrọ owó lórí social media fún? Ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó. Mo kí bàbá wa Waris Jinadu. We have 5 minutes to the end of the program. Arákùnrin yẹn, ó mà níyà láyè. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti kú ní hospital kọ̀ọ̀kan nílùú yìí wà lénìí tó ti package wọn. Ẹlòmíì wọ́n máa sin láàárọ̀ yìí, ẹlòmíì ṣe ń jáde báyìí tó ń kú báyìí, àmọ́ wọ́n máa fún wọn ní the last treatment worth thousands of pounds, nígbà míì millions of pounds sterling. Ó dẹ̀ sì máa padà kú náà ni, but ó rí ìtọ́jú yẹn. Arákùnrin yẹn ò rí ìtọ́jú kó tó kú. Àìsàn yẹn ti wọnú ara, ó ti wọnú egungun, ó ti wọnú ẹ̀jẹ̀ kó tó dùn gbìdìgbìdì wá sórí social media. Ah, má ṣe o. Ṣe rí i pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹnì kan ló mọ̀. Intimidation, the rule of law ṣiṣẹ́. We are 4 minutes away to the end of the program, but lẹ́ẹ̀kan sí, àwa ń bẹ Ọlọ́run ni o. Èmi ò ní agbára. Àwọn ìyá wa kan tẹ̀ ní tó bá jẹ́ pé Ọlọ́run fún àwọn lágbára káwọn tẹ̀ wọnú Aso Rock, káwọn lọ dára fún wọn. Mo ní ẹ̀yin ẹ má worry, ẹ̀yin ẹ ṣáà bá wa máa bẹ Ọlọ́run káwọn bàbá tó dẹ̀ ń darí ẹ̀, àwọn leaders wa, kọ́lọ́n pilot wọn níwọ̀nba tó kù. Ẹ owó tó máa lò, kọ́lọ́n rán láàánú sí wa, torí a lot of people after tí mo jáde tí mo sọ̀rọ̀ pé àní ṣìngbá account, ó mú ìrẹ̀wẹ̀sì bá ọ̀pọ̀lọpọ̀. Akọ̀ láti sọ ni, kò ṣe pé mo wá bà yín nínú jẹ́. Kò wù mí kí n jáde kí n máa sọ pé àlówó, but I am in the back end. Mo rí ni, mo rí statement ni, mo ní ah, èmi rò pa ti ní game ni. Ah, ní game Koiki, ah, ní game kẹ̀, ah, ní game tá a máa fi ṣe publicity, ah, ní game tá a máa fi ṣe this. Kò ń ṣe pé láti fi ja ogun o, ẹ gbọ́ mi dáadáa o. Àdáwó afẹ́ fi ja ogun o, à ń dáwó fún afẹ́ fi ṣe campaign fún movement. Àwa ní ṣìngbá ọ̀rọ̀ yẹn bá kódà àwọn èèyàn pè mí látàbíjan, àwọn èèyàn mọ̀ bóyá Yorùbá Nation ṣẹ̀ dé bẹ́ẹ̀, nítorí the call of tó ń wá láti Abidjan lẹ́nujọ́ mẹ́ta ó pọ̀ díẹ̀. So tá a bá jáde, à ń jáde láti encourage ara wa. À jáde pé ká wá bára wa nínú jẹ́. Ìta tó gbọ́ lálẹ́ láti fi kọ́gbọ́n ni o. Mo ò bá palace Ọ̀ọ̀ni ìjà o. Mo ò sọ pé Fúlàní lọ́ọ̀ ní o. Ẹ má ṣì mí gbọ́ o. Ẹ má kọ́ tí mo sọ o. Èyí tí mò ń sọ ni pé ṣé lineage Ọ̀ọ̀ni wà lára àwọn tó tà wá? Èyí tí mò ń béèrè nìyẹn o. Mo nífẹ̀ẹ́ kábíyèsí o. I've met him personally when he came to London some years back, nígbà tí ìyá àdúrà gbé wọn wá sí UK. Torí nígbà tẹ́ bá máa ṣe headline yín nísìn, ẹ̀yin tẹ́ ń pera yín ní blogging, ṣe lẹ́ máa kọ pé Kóìkì ti sọ pé Ọọ̀ni Fúlàní ni o. Màá jáde máa sọ pé mo sọ bẹ́ẹ̀ o, ìwọ ló sọ bẹ́ẹ̀ o. Èyí tí mo sọ, ẹ má gbé title tó wọ́ọ̀tì lé lórí o. Èmi ò pawó lórí YouTube mi o. Torí màá bá ti gbé title lé nísìn, àwọn èèyàn máa lọ máa gbọ́. Wọ́n ní ọmọ àlè ni bàbá yẹn. Mo ń ṣọ́ ọmọ àlè o.
Mo ń béèrè ìbéèrè ni o, pé ṣé Ọọ̀ni lè jáde sọ fún wa pé àwọn ò gba recognition letter láti UK? Mo wish pé mo gbọ́ ilé kó tó di pé bàbá mi Aláàfin wàjà. Ọ̀pọ̀lọpọ̀ tí mo béèrè lọ́wọ́ Aláàfin, wọ́n dá mi lóhùn. Bóyá tí bá láǹfààní àti rí Ọọ̀ni náà personally, àwọn ìbéèrè kan wà tí mo fẹ́ bi bàbá láàárín ọmọ àti bàbá ni. Torí èyí tí kábíyèsí Aláàfin sọ fún mi, ẹ bẹ́ẹ̀ bá dúró de bàbá aláṣọ funfun, a máa dúró pẹ́ o. Tó bá dúró pé bàbá yẹn máa jáde bá wa lé Fúlàní nínú igbó, ẹ irọ́ ló pa. Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí o. A tún pàdé láàárọ̀ lórí Star Radio ní aago 11 a.m. Ẹ má wàá gbàgbé, ẹ bẹ́ẹ̀ náà bá ń ran iléeṣẹ́ yìí lọ́wọ́. Àwọn ìyá wa kan wà láti bí ọdún 3 ni mo ní láti sọ fún wọn, monthly ni. Bí wọn náà bá ṣe ni, má sọ pé ó kéré, ẹ ó kéré yẹn, ara ẹ̀ náà ni. Tesco ní every little help. Tí media, mo send ẹrù lọ sí ilé, ẹrù yẹn ti délé. Ẹ̀wọ̀n kìtì bá ní mo ṣe nǹkan, àwọn gadget tí gbogbo wa ta gbogbo yín náà lè rí àwọn gadget yẹn, káwọn ọmọ wa lè enhance production, torí pé gudugudu ó ń súnmọ́ bọ̀, màá kọ́ ra sọ bẹ́ẹ̀ ni. Nígbà wo mo mọ̀ ọ́ gbọ́, gudugudu ó ń súnmọ́ bọ̀. So àwa ń prepare. Media dẹ̀ wà very very important. Lè tá bá tẹ̀ shut down internet, a sì lè máa fi camcorder wa record. Ó dẹ̀ láwọn iṣẹ́ mi tuntun máa ṣe náà. So gbogbo kinní yẹn àti fi ránṣẹ́ sílé. Bill mi ò pọ̀, £125 ni wọ́n send sí mi. Èyí náà dábẹ́, àdúpẹ́ fọlọ́run. I was even expecting something bigger because ṣe send bill mi ni, but àti tẹ̀ ti gbẹ̀rù pàtẹ́ pé àwọn tá à ń lo, àwọn èèyàn dáadáa ni wọ́n, àwọn náà dẹ̀ Yorùbá ni wọ́n náà. So mo dúpẹ́. So gbogbo kinní náà cost ni. Ibo ni wọ́n ti rí cost yẹn? Gbogbo iná lè ṣàrántí àwọn yàtọ̀ sí kámẹ́rà kan tèmi nìkan keep nísìn. I've let everything out so that and the team will have it there. So ẹ má gbàgbé, ẹ ràn iléeṣẹ́ yìí lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ń ràn wá lọ́wọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. And on that note, oorun ayọ̀ la máa sùn ọ́, kọ́lọ́n jí wa sáyé. Ẹ máa sùn pé ó máa sùn wá wá lálàkàlà. Èyí tí mo sọ ẹ̀kọ́ ló máa jẹ́ kó lálàkàlà o. So àdúrà wa gbà. Adélẹ̀ lérí bí àṣà lóye Ìgbòho, ojú ló ń kán ìbòjì. Ẹ bá ń parí ẹ̀, òun máa débẹ̀. Thank you so much. Have a very good morning. And ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, good evening. Canada, òtútù, ẹ dress warm dáadáa o. Ẹ̀yin àgbàlagbà, Ọlọ́run bá wà pẹ̀lú yín. Àsìkò tí ó jẹ́ kẹ́ lọ́lé lélẹ̀, but ilé difficult láti lọ. Ọlọ́run kò ṣàánú ilẹ̀ Yorùbá o. Ó dàárọ̀. Dizzy man, thank you so much. Ìyàwó Comfort Ológunjà, gbogbo ẹ̀yin brothers mi, mo rí brother wa láti Woolwich, ó dà pé iṣẹ́ ó ti gbé wọn lọ sí a bit. Gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò tó jẹ́ pé ẹ̀yin comment, ẹ kọ́ rọra gbọ́ program yẹn, ẹ̀yin tẹ́ máa gbọ́ lọ́dọ̀ àwọn tó ń bá wa rebroadcast náà, ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ̀gbọ́n mi Fab, my brother, why do you block me on Twitter? Ifeanyi, really? Let me check. Are you sure I blocked you? Let me quickly check. Maybe you don't attack me on Twitter now. But sometimes, some of our brothers from the Southeast. Let me check your name. What's your name on Twitter before I go quickly? Is it Ifeanyi? Because a lot of attack always come from some of you as well. So yeah, I do block people a lot. Is it okay? Mazi Ifeanyi Chukwu. No, yours is it Chukwu or Uzochukwu? Ifeanyi. Uzo. Let me see. Uzo. Okay. Uzo Chukwu. All right. I can't see you. Báwo la ṣe máa sọ tìyẹn báyìí? All right, let me write it down because I gotta go now, but I will find it. What is your outfit on the Twitter? Or if you can reach out to me on my WhatsApp, I will unblock it if it might be a mistake because I gotta go now. Ifeanyi.
So I'll rectify it. Ifeanyi putting on a face cap down. Okay, Ifeanyi Uzo. At least you come out and say, "Koiki, ah, I no upset you now. Why you can't block me?" So we got to unblock you back now. Let me check one more time. Putting on a face cap down. Ifeanyi Uzo Chukwu, putting the face cap down. Mo kẹ́yìn gbogbo èèyàn wa o. Ifeanyi Uzo Chukwu. There's one I'm seeing here, but it's got a white T-shirt, but that one I don't have any block on it. All right, you might have to find a way to email me your picture on the Twitter so that I can rectify it. I will unblock you, so because I can't see you right now. I'm only seeing one, but this one is at Maze 2. I don't think this is, and is that your Twitter handle? Is that the way you write it? Ifeanyi Uzochukwu, red T-shirt inside the bus. Okay, I'll look at it. I'll rectify. Don't worry, my brother. I'll rectify. Red T-shirt inside the bus. I'll rectify it and make sure you communicate with me back on YouTube tomorrow if it is still not yet rectified. Okay? Sorry for that. Thank you so much, everyone, and very good morning. God bless Biafra. God bless Yoruba people. God bless Ambazonia. God bless the Hausa people. But God no go bless Fulani where they kill our people. Good night.